Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti CEO Olùmí tó bímọ láìpẹ́ yìí, ọ̀rọ̀ mọ̀ ti dá wàhálà alẹ̀, àṣírí ńlá mọ̀ tó ti tú. Bàbá Ìjẹ̀ṣà ti jẹ́wọ́ o. Àṣírí tó ní agbára eléyìí tó ga jù, àṣírí ńlá ti tú o. So inú beautiful apartment ni Bàbá Ìjẹ̀ṣà wà tí gbogbo ayé dẹ̀ sọ pé ó wà lẹ́wọ̀n. Ẹ̀yin tèmi, ó mà ti gba ẹnu tán. Ẹni tí Bàbá Ìjẹ̀ṣà ṣàlàyé ọ̀rọ̀ fún, òun náà ló wá jáde báyìí tó wá tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ṣàlàyé fún un, gẹ́gẹ́ bó ṣe sọ pé
Kọ́kọ́ mú Bàbá Ìjẹ̀ṣà lọ sí mọ́lé tí gbogbo èèyàn rí. Ìgbà tó yá, wọ́n fi sí special place. Sí Olùmí lówó lọ́wọ́, ó ń san owó tó fi wà ní proper place. So inú ilé tó ti lọ́wọ́ yẹn, agbóúnjẹ lọ fún. Ẹ rí pé gbàtí Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, ẹ rí pé kòwò ni wọ́n máa ń sanwó fún kinní yẹn ni. Bó bá ṣe lówó tó ni, tó bá lọ fẹ́ VIP, tó bá ti lówó, wá fún ẹ. So gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, sí Olùmí, tẹ́ bá rántí pé mo sọ nígbà tí mo sọ pé sí Olùmí ti bímọ, gbogbo ibẹ̀ yẹn lọ ti ń dóra wọn. So oyún yẹn pé pa gbogbo yẹn.
Ẹ̀yẹ farabalẹ̀, gbogbo ẹ̀ náà lá lọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, á lọ wo fún fídíò yẹn. Ẹ̀yin tèmi, àṣírí ńlá máa tú. Tí Olùmí ń wá bá Bàbá Ìjẹ̀ṣà nínú ẹ̀wọ̀n, ó wá ń gba doggy kárakára. Eléyìí tó wá ń ya gbogbo èèyàn lẹ́nu ni pé conjugal visiting ò sí nínú òfin wa ní Nàìjíríà. Báwo ló ṣe jẹ́? Ó ṣe jẹ́ lẹ́yìn oṣù 7 tí Bàbá Ìjẹ̀ṣà jáde, àwa gbọ́ pé ó bímọ àzá ò náà? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́. Kí níyẹn ó yé yín dáadáa nígbà tí mo bá parí analysis fídíò yìí. Ẹ wàá rí i pé kò sófin mọ́ Nàìjíríà. Sáà ti lówó lọ́wọ́, tó bá ti lówó lọ́wọ́, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì tó jáde, ó sọ pé òun mọ̀ ọmọ tí Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ṣẹ̀ ń kó jáde, ó ti lé lóṣù 3 4 tán ti bí ọmọ yìí. Kí ló wá ṣẹlẹ̀ tán ṣẹ̀ṣẹ̀ kó jáde? Ó ní kò ń ṣe pé òun sọ tó ń rí o, ń tó ń mọ̀ ló ń sọ. Èwo ló wá jò tó ń bẹ̀? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lágbọ́. Ó ní Bàbá Ìjẹ̀ṣà àti sí Olùmí, wọ́n ti ń fúnra wọn kárakára nígbà tí Bàbá Ìjẹ̀ṣà ti wà lẹ́wọ̀n. Ó ní wọ́n dẹ̀ bí ọmọ yẹn, kò tí ì ju bí oṣù 3 sóṣù 4 lọ tí Bàbá Ìjẹ̀ṣà kúrò lẹ́wọ̀n. Ní ṣùgbọ́n wọ́n fẹ́ polongo rẹ̀, wọ́n fẹ́ pariwo rẹ̀ nítorí tó ń ṣẹlẹ̀ náà ni. Ó ní ló wá ń yọ lẹ́nu báwọn èèyàn ṣe ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lálọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kàn. Ẹ̀yin tèmi, ó mà ti gba ẹnu tán. Portable máa ṣẹ̀wọ̀n, ó gbọ́dọ̀ mú evidence wá fúnlé ẹjọ́ pé ọmọ àlè ní sí Olùmí bí fún Bàbá Ìjẹ̀ṣà. Tí ẹjọ́ rìn ti bínú tán, ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà ni máa analyze ẹ̀ fún tí kìíní òye yín dáadáa. Kí n má gbà wá lákòókò, ẹ̀yin ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀. Ojú òní tì o, ẹ ní ṣẹ̀wọ̀n, ọmọ yín ò ní ṣẹ̀wọ̀n. Ẹ ní fasọ pé ń pé roko ọba. Ẹ bá mi share rẹ̀, jẹ́ kó lọ widely. Ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín ni o. Ẹ jẹ́ kí n kọjá lọ sínú ọ̀rọ̀ yẹn gangan nísànsán. Láìpẹ́ yìí la gbọ́ pé sí Olùmí bímọ. Ta ló bímọ fún? Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ní o. Bàbá Ìjẹ̀ṣà azao, November náà fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà. This is June, and November to June, that is 7 months. Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ló ti lóyún? Ìbo ló ti lóyún? Questions tó bẹ̀rẹ̀ sí ní bá fún gbogbo Nigerians rèé. Everybody wá bẹ̀rẹ̀ sí ní sọ lọ́tún, tán bẹ̀rẹ̀ sí ní sọ lósì pé ah, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá sì gbàgbé, jẹ́ kí n rán yín létí, November 2025 náà fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ lẹ́wọ̀n lórí ẹ̀sùn pé ó defile minor, kò defile minor. Eléyìí tí Ìyábọ̀ Òjó, Princess àti àwọn kan tán dìde sí Bàbá Ìjẹ̀ṣà pé láyé, ó gbọ́dọ̀ rẹ̀ wọ́n ní. Láti 2022 náà ti ń bá fún case yẹn, ṣùgbọ́n nígbà tó di 2023, wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí ẹ̀wọ̀n. Nígbà tó di November 2025, wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. June la wá wà yìí. Láìpẹ́ yìí la wá gbọ́ pé CEO Olùmí bímọ fún Bàbá Ìjẹ̀ṣà. Eléyìí ló wá dá confusion lẹ̀ lórí social media, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ ọtí. Àwọn èèyàn sọ pé azao, báwo ló ṣe possible? Conjugal visiting ò sí nínú òfin wa ní Nàìjíríà. Ayẹ́pọ̀ wà nínú òfin wa ní Nàìjíríà ni, ẹnìkankan ò ní sọ̀rọ̀, nítorí pé kí ni, ó ní àǹfààní láti lọ bá olólùfẹ́ rẹ, kẹjọ ṣeré, kẹjọ ní privacy nínú ẹ̀wọ̀n. Ìyẹn ní country tí conjugal visiting bá ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ní Nàìjíríà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Eléyìí ló wá bẹ̀rẹ̀ sí ní dá confusion sílẹ̀ lórí social media. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde lóríṣiríṣi ọ̀rọ̀. Yóò yọ Portable gan lẹ̀, ó jáde, ó ṣàlàyé tẹnu tiẹ̀. Ó ní Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti fẹ́ gbọ́mọ ọba fọ́sùn o. Oṣù keje rèé tó dé, báwo ló ṣe possible? Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss fídíò Portable yẹn, ẹ jájọ sáré wò briefly. Ẹ farabalẹ̀ torí mo fẹ́ ṣàlàyé kíní ìpínlẹ̀ kúnrẹ́rẹ́ ni kó lè bá yé yín. Ọ̀rọ̀ tí Portable sọ yẹn ló jẹ́ kí Lizzy Anjorin ó jáde pé òun ò ràn Portable lẹ́wọ̀n with last card òun ni, gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó náà ṣe dìde lọ́jọ́ kìíní àná. Ṣé Lizzy Anjorin tiẹ̀ lè sue Portable fún case yẹn àbí ò lè sue rẹ̀? Ẹ mọ̀ worry, máa yànnàná rẹ̀ nígbà tá a bá wo fídíò yẹn tán. A fẹ́ lọ gbé wò ẹni tó ń parọ́, ẹni tó ń sòótọ́. Báwo gangan ni kíní ọ̀hún ṣe ṣẹlẹ̀? Àwọn wo ni eye witness sí pé àwọn wo ni Bàbá Ìjẹ̀ṣà pè tó padà ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún? Torí nígbà tọ́rọ̀ yẹn dójú ẹ̀ tán, ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún. Nígbà tọ́rọ̀ yẹn ò yí àwọn náà mọ̀ pé alpha, kí ló ṣẹlẹ̀? Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ yìí ti di wàhálà ń tòótọ́. Sẹ́nu ẹ̀wọ̀n lẹ ti ṣe ni àbí premature lẹ bí? Káwa tá a fẹ́ defend yín ó lè bá àmọ́ tá a sọ. Ẹ̀dẹ̀ kàlàyé tó ṣe fún àwọn ènìyàn, gbogbo àlàyé yẹn náà la gbọ́. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, kí ni Portable sọ tó tiẹ̀ fi kọ́kọ́ da gbogbo íńtánẹ́ẹ̀tì rú? Ẹ jẹ́ á jọ sáré gbọ́ briefly báyìí, ń padà bọ̀.
Ṣàkà tó ṣẹ̀rí ẹ̀yin mummy yìí, ẹ tún ti gbé ọmọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà. Ìjọ wo ni Ìjẹ̀ṣà dé láti múlé? Ìjẹ̀ṣà dé láti state wo pé 9 months. Ẹ̀rí gbọ́mọ fún Jẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀rí gbọ́mọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà, ẹ̀yin ará Ìjẹ̀ṣà. Ọmọ Ọ̀ṣun lágbé fún Jẹ̀ṣà. Ẹ̀yin mummy yìí, ẹ̀yin mummy yìí, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé látẹ̀wọ̀n kò pé 6 months, ẹ ti gbọ́mọ fún un. Kò sí wàhálà o. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́mọ ọba fọ́ṣun àtọmọ Ìjẹ̀ṣà, tẹ́ gbé ọmọ Ìbàdàn fọ́ ọmọ Ìjẹ̀ṣà, kò sí wàhálà o. Ẹ̀yin fans mi, wọ́n náà ṣe sílẹ̀ làbọ̀ wá bá o. Ṣé Bàbá Ìjẹ̀ṣà ṣáṣe sílẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ni ọmọ yẹn àbí àṣesílẹ̀ ẹlòmíì?
Torí ṣé múlẹ̀ ni bàbá Ìjẹ̀ṣà tí ló ti mú ọmọ ìyá ẹ̀ ni àbí? Ẹ̀yin fans mi, ẹ gbà mí, ẹ gbà mí o. Obìnrin burú, obìnrin mẹni tó lọ́mọ. Wọ́n ń gbé ọmọ fún ẹni tó lọ́mọ mọ́ tí ó bá ti wà responsible. Ìwọ tó bá yìí lówó lọ́wọ́ tó wà responsible, responsible man ló máa ń gbọ́mọ fún àtẹni tó ní star. Wọ́n fẹ́ fi ń gòkè ní àtẹ̀kùn la máa fi ń mókè. Woman, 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 who get the pikin? Ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Ṣẹlẹ́wọ̀n ló lọ́mọ. They get belle for ex-convict. Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ẹ̀yin fans mi, sódélé kó tó.
It's alright. Ọ̀rọ̀ tí Portable sọ lélẹ̀ tí internet tiẹ̀ gba náà, tá everybody bẹ̀rẹ̀ sí ní sọ pé, ah, ní tòótọ́ tòótọ́ o, tá a bá ní parọ́, tá a bá ní jalè, Portable ní point. Ẹni tó jáde nínú ẹ̀wọ̀n ní November, tó dẹ̀ di June, tá a dẹ̀ polongo rẹ̀ pé ó bímọ o, àzá ò, báwo ló ṣe ṣe? Ìyẹn ló wá mú ìyá Bukky Jesse jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹnu tiwọn gbogbo lórí pé báwo ló ṣe ṣẹlẹ̀ nígbà tí kìnìún ọ̀hún yà àwọn náà lẹ́nu. Kí làwọn ọ̀rọ̀ tí Bukky Jesse wá bá wa sọ? Ẹ já wa lọ fúlì inú ẹ̀, ẹ mọ̀ worry, ẹ farabalẹ̀ torí mo tún padà bọ̀. Woman kan náà jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bàbá Ìjẹ̀ṣà ti ṣe bí ọmọ yẹn láti bí oṣù 3 sẹ́yìn. Wọ́n ṣe kinní yẹn ní secret tó wá di ní ìsìn kan tó jáde. Ká tó wá lọ síbẹ̀ yẹn, ẹ jájọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu ìyá Bukky Jesse. Kí làwọn nǹkan tán analyze fún wa? Ẹ já lọ.
Ibi tá a ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lọ́sàn-án yìí, ọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà àti CEO Lumi ni. Nǹkan tí mo dẹ̀ ṣe sọ pé kẹ́ mú pépà àti pen yìí nìyẹn, because tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá sì nìyí, bàbá ìtàn ló ń ṣe tó tó bí òwe lójú ẹ̀yin àgbàlagbà. Ẹ gbọ́ mi ṣá, tí ọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá sì ní bàbá láyàláyà ìtàn ló ń ṣe. I will be giving you a backstory of CEO Lumi this afternoon. Not because of the people that know CEO Lumi, because of many non-entities that are just joining social media, especially on TikTok. Am I communicating? Are we on the same page? Ẹ gbọ́ mi ṣá, nǹkan tí mo ṣe fẹ́ fún yín backstory lẹ́nìí ni pé kò ń ṣètorí àwọn tó ti mọ CEO Lumi, but nítorí pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń join social media nígbà tí TikTok ti di wèrè ajá tajá tẹran. Are we communicating? Kí n tó wá bọ́ síbi tí mo lọ. Kí dẹ̀ ló mú mi tí mo ṣe fẹ́ fún yín ní backstory CEO Lumi? A sọ fún yín lọ́sàn-án. Mo rí àwọn comment kan táwọn kan sọ pé CEO Lumi is nobody, ọmọ oko ni, kí lẹ expect from her? Kò ní yẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin olórí burúkú. Ẹ fọkọ yín wọ̀n mi. Má kàn wá fún mi ní baby bump, má kàn wá gbé ojú ọmọ síta pé Ọlọ́run fún ẹ lọ́mọ, ó ṣe surrogacy. Fi ọkọ ẹ wọ̀n mi tó bá dá ẹ lójú. Mo dí ẹ̀yin, ẹ ní ṣoríire gbogbo yín pátá. Who is CEO Lumi? Ẹ gbọ́ mi ṣá. Who is CEO Lumi? Máa sọ fún yín lọ́sàn-án. Tá a bá ń sọ̀rọ̀ ránṣọránṣọ ìgbàlódé, ẹ gbọ́ mi ṣá. Tá a bá ń sọ̀rọ̀ ránṣọránṣọ ìgbàlódé, CEO Lumi is number one. Gbogbo Vicky James, gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde sí yẹn, they were, kò sẹ́ni tó ń jẹ́ gbogbo yẹn gbà yẹn. CEO Lumi, Tóyìn Láwàní, CEO Lumi is number one. Kò sí gbogbo èèyàn tó jẹ́ celebrity lórí social media yìí tí CEO Lumi tí ò mọ́ṣọ fún. Ẹ gbọ́ mi ṣá. CEO Lumi ló ń mọ́ṣọ fún gbogbo wọn pátápátá. Tí n bá parọ́, ẹ máa sọ fún mi pé mo parọ́. CEO Lumi ò kéré nú ayé. CEO Lumi kò, nobody come close. Ẹ máa ń sọ̀rọ̀ bí òpònú ṣá. Mo ń sọ̀rọ̀ obìnrin, ẹ ń sọ̀rọ̀ Ṣèyí Vodi, vivid imagination. Ṣe ya wèrè ni? Mi ìfẹ́ káwọn senseless people máa wò mí. Tó bá senseless, delete ara ẹ lórí platform mi. Wọ́n náà ṣé lóòótọ́ ni? Ẹ bá mi confirm. Wọ́n láwọn tọ́ọ̀gì Ìbàdàn tí wọ́n lọ ti yin VDM níbọn nìbàdàn. Nǹkan tójú ẹ̀ bá wa kójú ẹ̀ faramọ́, because mo mọ nǹkan tó ń wá kiri. You have tried your best in Abuja. You have tried your best. Kí ló wá lọ sí Ìbàdàn? Kí ló wá lọ? Let them face their consequence. Àwọn people yóò deserve gbogbo nǹkan tó ń ṣe fún wọn. Ó dẹ̀ ti show solidarity nìyẹn ní Abuja. Kí ló wá lọ sí Ìbàdàn? Ẹ jọ̀ọ́, má distract mi. Nǹkan tójú ẹ̀ bá rí kó faramọ́. Ẹ gbọ́ mi ṣá, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. CEO Lumi ìṣẹ́ kò ń ṣe ex Ọọ̀ni of Ifẹ̀ ló gbé jáde o. Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nu, ẹ Google CEO Lumi.
CEO Olumi ti wà 15, 20 years ago. Láti inú yàrá ẹ̀ tó ń sùn ló ti bẹ̀rẹ̀ sí ní ránṣọ. Now, CEO Olumi ránṣọ yẹn kéékèèké, àwọn èèyàn ò really mọ̀. Ṣé ń gbọ́ mi? Àwọn èèyàn ò really mọ̀. Ẹ máa gbọ́ o, mo ń sọ fún yín lọ́sọ̀ pé ta ni Vicky James? Kò sẹ́ àmọ́ gbogbo àwọn Vicky James yẹn, gbogbo àwọn latest designers yìí sìn, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Tó bá ní mo parọ́, ẹni kan bọ́ta kan já mi. Nobody knows there. Gbogbo red carpet dresses, gbogbo aṣọ ìyàwó, CEO Olumi ni. Ó máa ń wà overbooked. Ṣé ń gbọ́ mi ṣá? Now, ẹ jẹ́ kí n wá shock yín. Kí CEO Olumi káwọn èèyàn tó wà mọ́ bẹ́ẹ̀ yẹn, ó rọra ránṣọ yẹn ké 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 ké. Ta ló wá gbé CEO Olumi sí limelight? Ṣé ní nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ́sọ̀ọ́ ni pé mo rí àwọn kan tó ń drag Mercy ipe ó celebrate CEO Olumi. Ìtorí ẹ̀ mo ṣe ń sọ gbogbo story yìí àti CEO Olumi. Ẹ gbọ́ mi, ìtorí olórí burúkú ni gbogbo yín. Bó ti jẹ́ pé Mercy yẹn náà ò deserve Mercy. Mercy, wò mí dáadáa, kò ń ṣe ìjà ẹni mò ń gbè lọ́sàn-án, ìtorí wọn kò deserve Mercy. Mercy, but ìyẹn ò ní sọ pé kémi má sọ òótọ́ ọ̀rọ̀. Ṣe gbọ́ kí ni mo sọ fún yín sìn? CEO Olumi ti bẹ̀rẹ̀ sí ní ránṣọ, but àmọ́ kò dẹ̀ sí tailor tó ń rán ready to gbogbo àwọn red carpet dresses tẹ́ ń rí sí yẹn. Kò sí tailor tó ń rán ní Nàìjíríà ń gbà yẹn. Tí tailor tó ń rán bá wà ní kọ́ mu jáde, kò sí. But CEO Olumi rọra ń ṣe díẹ̀ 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 until ìgbà tó encounter Mercy, Mercy Aigbe. Mercy Aigbe ní CEO Olumi ránṣọ fún. Ó ti máa ń ránṣọ fún Mercy àkètètè rí. Ó wá ní AMVCA, ẹ̀yin tẹ́ bá rántí, ẹ máa ṣe you are right. Ó wá ní AMVCA kan tó ń lọ ní ọdún náà lọ́hùn. CEO Olumi ló ránṣọ many of them, but tí Mercy ló tayọ jù. Ibẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní rí CEO Olumi. God bless you, she wore a white dress. Ẹ ṣé, ẹ gbọ́ mi. Ibẹ̀ ni àwọn èèyàn wá ti bẹ̀rẹ̀ sí ní patronize CEO Olumi. So lẹ́yìn tí Mercy bring CEO Olumi to limelight, CEO Olumi bẹ̀rẹ̀ sí ní gba contract from abroad, from all over the world. As at 2017, CEO Olumi in charge £600 fún aṣọ ìyàwó. Google it, do the mathematics. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń bú CEO Olumi, ẹ̀ ní ṣe oríire. Ẹ̀yin ọmọ olórí burúkú tó ń kọwọ́ bọ òbú ẹ̀ lórí TikTok, ẹ̀yin tẹ́ ìrówó jẹun, ẹ̀yin tẹ́ tí ìmọ̀ bí tẹ́ máa sùn, ẹ̀yin tó jẹ́ pé orí ẹni lẹ̀ ń sùn, ilé àkìtàn lẹ̀ ń sùn, ẹ̀yin náà sọ̀rọ̀ síyàn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ gbọ́n mi ṣá. Mercy ló wá gbé jáde. Immediately tí Mercy gbé jáde, we are talking about 10, 15 years ago, ó wá bẹ̀rẹ̀ sí ní blow. CEO Olumi blow bí olórí burúkú. CEO Olumi blow bí olòṣì. Everywhere you go, mo ò tí ì rí celebrity náà lórí social media, CEO Olumi ló ránṣọ fún wọn. Kò tí ì sí. Mo sọ àwọn celebrity aláwìn bíi Ìyábọ̀ Òjó, àwọn yẹn òróró ṣayé, àwọn yẹn do free lọ́n ṣe fún wọn. Mo ń sọ àwọn celebrity nínú celebrity. Mercy Aigbe ló ń rẹ̀ nígbà yẹn. Mercy Aigbe ló kọ́kọ́ ra lé lọ. Kò ń ṣe bíi Lizzy o. Lizzy ti wà on top. Lizzy Anjorin, ó ti wà on top of all of them, tó jẹ́ yẹ pé ṣẹ́ẹ̀lú gbajúmọ̀. Ṣùgbọ́n mò ń sọ, ẹ̀gbọ́n mi, mo ò mú Lizzy mọ́. Mercy Aigbe, ibi tí Mercy ti ń rán ṣọ́ngbà yẹn, wọ́n bí kí ni Ìyábọ̀ fẹ́ fi kún lórí burúkú oní lycra àpò ṣe. Kò sẹ́ni tó mọ̀ Ìyábọ̀. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà òun ló jẹ́ kọ́ mọ̀ Ìyábọ̀. Ìyábọ̀, ayé kórìíra ẹ̀ bí ìgbẹ́ ni, ìtòrò lórí burúkú ni, bí kò parọ́ mọ́yàn, bí kò lọ dó kó cross fuck àwọn political tool ni. Ọpẹ́lọpẹ́ VDM lára ẹ̀. Ẹ gbọ́ mi ṣá. So Mercy kan, social media kan ni. Mercy, orí ẹ burú, má rò bí mò ń gbèjà ìtorí wọn náà ò deserve Mercy. Ṣùgbọ́n yóò ní kí n má sòtọrọ. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Gbogbo àwọn tó nífọ̀n tó ní èékánná tó ọ̀dọ́ láwìn tẹ́ bá rí lórí íńtánẹ́ẹ̀tì gbà yẹn, CEO Olumi ni. Tó bá jẹ́ ìgbàlódé celebrity, tí CEO Olumi ò bá tí ì ránṣọ fún ẹ, ò ṣe celebrity. Believe wọn yẹn lórí social media ńgbà yẹn. Ṣé ẹ gbọ́ mi ṣá? Ó ránṣọ fún Yorùbá, ó ránṣọ fún Igbo, ó ránṣọ fún àwọn English celebrity. Gbogbo ìyàwó tán wá ń ṣe ń gbà yẹn, CEO Olumi ló ránṣọ fún wọn. Ẹ wá jẹ́ ká fi yẹn sílẹ̀. CEO Olumi ti ń travel wá sílùú òyìnbó as far back as 2010. So ṣe ni pé kò kéré nú ayé. Gbogbo billionaire tó ń pè yẹn, kò ń ṣe ìtọ́ fi ń pe Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀. Billionaire for billionaire gidi gan ni, as in gidi gan, kí gbogbo yín tó lálàá pé ẹ máa mọ social media. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀bẹ̀. Mo wá rí àwọn èèyàn tó ń blame Mercy wípé kí ló dé tó celebrate CEO Olumi, ìpalábòsí ni. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, gbogbo analysis tí mo ti ṣe, ẹ sọ fún mi, ṣé ó jẹ́ kí Mercy padà lẹ́yìn bó tẹ̀ jẹ́ pé òun àti Mercy ní misunderstanding? Ó ránṣọ fún ìyàwó Ọ̀ni later làwọn yẹn. Mi sọ gbogbo àwọn yẹn, àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ join ni. Mo ń sọ̀rọ̀ Backstory ni mò ń fún yín, ṣẹ́ ń gbọ́? Gbogbo àwọn ìyàwó Ọ̀ni, gbogbo ìyàwó olì tó máa ń pòdì burúkú pọ̀ yẹn, tí ò rí nǹkan kan tó lóhùn ìyàwó olì yẹn, ó ti yé yín. Gbogbo àwọn yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọnú láìfẹ́ ni. Mercy ló jẹ́ kán mọ̀ ọ́. Ṣẹ́ ń gbọ́ mi? Mò ń sọ̀rọ̀ bó ṣe bẹ̀rẹ̀ bí sọ gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá, àwọn olúborí ẹ, àwọn olúborí, àwọn Naomi. No, ó ṣẹ̀ṣẹ̀ wá ránṣọ fáwọn ẹni. Mò ń sọ̀rọ̀ bó ṣe bẹ̀rẹ̀, ṣó ti yé yín? Now, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. So ẹ wá bá mi bèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń bú Mercy pé alábòsí ni, ipò celebrate girl yẹn. Ẹ jọ, ṣé kò jẹ́ kó celebrate ẹ? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, aláàánú ẹ̀ ní Mercy. Ṣẹ́rí tí ò bá ṣe pé many of these celebrity, wọ́n ya ìkà, wọ́n dẹ̀ ń bẹ̀rù. Ṣé ń gbọ́ mi? Gbogbo wọn ló jẹ́ kó celebrate CEO Lumi, tó ò bá tiẹ̀ celebrate Bàbá Ìjẹ̀ṣà. Ṣẹ́rí CEO Lumi, ẹ jẹ́ kí n wá já yín tán. 99% wọn, ìgbà tó máa wá lọ máa bá CEO Lumi, many of them ń sanwó aṣọ o, many of them ń sanwó aṣọ o. Èyí tí CEO Lumi ò bá tí ìránṣọ ọ̀fẹ́ fún ẹni kó bọ́ta. Gbogbo àwọn olórí burúkú apẹ̀rẹ̀ tàtàṣé tó ti rà, olórí burúkú Nkechi Blessing, ìtorí ó lọ ránṣọ àwìn lọ́dọ̀ CEO Lumi tí ìyẹn ò rán fún ló ṣe ń bínú o. Ẹ rí pé ó ń bínú yẹn gan ni. Kíjẹ ló ń bí nínú? Òun àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n lọ fún shooting gbà kan, Bàbá Ìjẹ̀ṣà bá sùn lọ́fẹ̀ẹ́. Olórí burúkú, ara tó ń ta nìyẹn. Nkechi Blessing, bọ́ síta kó sọ pé mo parọ́. Tí Bàbá Ìjẹ̀ṣà ò bá dú ẹrí, olórí burúkú, ó dàbí àpẹẹrẹ tàtàṣé pátálẹ́sì olóṣì. Báwo lóbìnrin ṣe máa wà tí ò ní wọ pátá? Ibo lómi òbò tó ń ṣàn jáde yẹn, ibo ló ń ṣàn sí? A máa rùn. Falẹ̀gàn sọ, falẹ̀gàn ní ẹ̀ lè sùn tí ó máa máa rùn ní bí olórí burúkú. Ẹni kó bọ́ta. Olófẹ́ wá sí Manchester wà náà mi, tó o bá wá, ìyá ẹ̀ máa gbé ẹ̀sìn ni. Ìyá ẹ̀ tiẹ̀ ti kú ná. Ìyá olórí burúkú tó jẹ́ pé akú ló tàtàtàtà ní Abia Market, ó máa máa tọrọ ni, ó máa máa tọrọ ní. Olórí burúkú pátálẹ̀sì ṣáláńgá afágbà. Ẹni kó nǹkan mo ń sọ ṣé ní gbogbo wọn, 99% of them, ìjà ara wọn ló ń jà, ìjà ara wọn ló ń jà. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ fi yẹn sílẹ̀. Ibo ni mo sọ dé? Now, mo ti fún yín ní backstory yẹn. Táwa ni CEO Lumi? CEO Lumi jẹ́ ọmọ bíbí ìlú Èkìtì. Ó jẹ́ ẹ̀wọ̀n kan from grass to grace. Kò ní bàbá olówó, kò ní ìyá olówó. Ó build rẹ̀ from nobody to somebody. Èyí tí Nkechi Blessing ò lè ṣe. Olórí burúkú pátálẹ̀s, ó dé àbí àpò oyọ̀ aṣíèrè tó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ta. I will advertise for you for one month, come and pay 2 million. Bẹ́ẹ̀ ló broke tó broke. Olórí burúkú olòṣì, ṣáwàlá ní kò má rọkọ̀ dún ẹni tí ẹ lọ bí kọ́kọ́ pé ẹni ìyá ajá olóṣì pátálẹ̀s. Ó dẹ̀ ẹ máa wọn ẹ̀ṣà táwọn ìyá ọlọ́fadà máa lọ ń gbé ní Kétu lọ́jọ́ àrọ̀lẹ́. Ẹ̀ṣà pẹ̀ ẹ mú àpẹẹrẹ tàtàṣe kẹfojú wo bí ẹ̀ṣà ẹ̀ṣẹ̀ máa rí bó ṣe rí nìyẹn. Aṣèrè tọ́rí ní gym tó wá ń sunkún pọ́ ya fọ́tò òun ṣe bí bó ṣe rí ló ṣe bára ẹ. Wọn ò yọ kúrò, wọn háàdì sí ó wá ń bínú. I will sue that person, I will sue. Olórí burúkú, ṣe bí bí ṣe rí ló ṣe máa yà mí. Ìwọ bọ́ síta kó sọ pé ó ránṣọ àwìn àbò lọ bá sí òkú wọṣọ fún ẹ, àbí Bàbá Ìjẹ̀ṣà ò rí olóṣì. Ẹ bá mi pé Falẹ̀gàn excessive 2 days ago lórí celebrate girlfriend ẹ. Tẹ bá zoom in and zoom out, excessive lèyí tó ṣẹ̀ṣẹ̀ jálẹ̀ yẹn, kò yé yín. Tẹ bá zoom in and zoom out, tẹ bá wo girlfriend excessive yẹn, ẹ rí pé partially ó fẹ́ jọ pátálẹ̀s. Ṣùgbọ́n kí ló mẹ́sẹ̀sìfù fi sílẹ̀? Wọ́n ló máa ń rùn. Obìnrin á ṣe máa rùn, obìnrin á ṣe máa rùn. Olórí burúkú, kò sí nǹkan kan lọ́yàn. Èyí tó fi jẹ́ kó lọ́yàn, ó fi níkùn bí bàbá àjàsùkò ni, òun nìyá àjàsùkò. Pátálẹ̀s, ọ̀rọ̀ mi ta lára, ó wá comment sọ́dọ̀, ó lóun máa nà mí. Nkechi cancer queen tó lọ ilé ẹ̀jọ̀ sí, ó mẹ́pọ̀ sákúrò bẹ́ẹ̀. Tó bá wá sí London, tó bá wá nà mí, ìyá ẹ̀ máa gbé ẹ̀sìn, wàá gbé gbogbo nǹkan tó ń dùn ẹ̀, wàá gbé sí. Nkechi Blessing, ìwọ ló máa nà mí. Ẹni tó mọ̀ mí ó kò mí, ẹni tó kò mí ó mọ̀ mí. Wọ́n sọ fún ẹ ṣá, àyàfi tó bá lo security. Màá sọ fún ẹ pé kò tó wà yẹn, màá control wọn á nù ẹ, wọn òkun wọ pátá bó ṣe máa kákà báyìí sókè ni. Olórí burúkú ọmọ. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ibo mo sọ dé? CEO Lumi, ó jẹ́ ọmọ bíbí inú Èkìtì. Ẹ gbọ́ mi, ó wá jẹ́ ọmọ kan tí wọn ò bí pẹ̀lú ṣíbí onírin. Wọn ò ní ṣíbí gan, wọn ò fi ṣíbí bí. She was born without a silver spoon. Ẹ gbọ́ mi, she rose from nobody to somebody. She built herself to stardom. Am I communicating? Ibẹ̀ wá kọ́ ni mò ń lọ. CEO Lumi, ó marry ní àkọsẹ̀dáyé ẹ̀. Òun ni beautiful girl tó kọ́kọ́ bí yẹn. Mo ti gbàgbé orúkọ ọmọ yẹn tí gbogbo wa rí bọ́mọ yẹn ṣe ń dàgbà. Ṣùgbọ́n mo máa ń sọ nǹkan kan láyé yìí: if you don't know the backstory, Má bá wọn bú wọn. Kò ń ṣe bí ìta ṣànà àpọ̀kọjáyé olórí burúkú olóbò ṣàwámà. Ẹ gbọ́n mi ṣá. If you don't know the back story, Bíbélì ni yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Am I communicating? Ṣùgbọ́n kó tó di pé òun àtọkọ ẹ̀yẹn depart lẹ́yìn tó bí Àǹjọ́lá, ìyẹn àkọ́bí ẹ̀, ìkúnlẹ̀ márùn-ún ló fi ní miscarriage. Quote me, ìkúnlẹ̀ márùn-ún ni sí oní miscarriage ló fi ní. Tí bá bá sí Olùmí sọ̀rọ̀ lẹ́ni sẹ́ kọ́lọ́ ń jẹ mí yà. Ẹ gbọ́ mi ṣá. Náà máa sọ kọ́kọ́ fún yín lọ́sàn-án yìí. Ṣé ẹ rántí pé ìgbà tí sí Olùmí kọ́kọ́ lóyún, tẹ bá rántí, èmi ni mo kọ́kọ́ gbé gbogbo story tí mo gbọ́ nìyẹn, but mo fa ọ̀rọ̀ yẹn, mo dì í mú. Èmi mọ̀ ìpọ́jọ́ ìní yìí máa dé tí máa wá fún yín ní gbogbo back story, gbogbo nǹkan tí mo gbọ́ nìyẹn. I heard a lot about her. Ẹ rí pé mi ni mo kọ́kọ́ gbé story yẹn tí gbogbo yín sọ pé irọ́ ni mò ń pa, fake news ní. Ṣé rántí gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yín? Mo ti gbọ́ tipẹ́, ṣùgbọ́n mo dì í mú ni. Ẹ rí pé gbà tí mo update tọ́jọ́ yẹn, mo ní they are both adults, I wish them all the best. Ṣé rántí pé mo sọ? Mo wá sọ fún yín lẹ́ni pé lẹ́yìn Àǹjọ́lá tí sí Olùmí bí, ìkúnlẹ̀ márùn-ún ló fi ní miscarriage. Ẹ gbọ́n mi ṣá, ibẹ̀ kọ́ ni mo wá lọ, but kò rojú ẹ̀ fẹ́yàn kankan. Just because she shows up every day to put happiness in people's life, you think everything is okay for her. Mo wá ráwọn kan tó ń sọ pé sí Olùmí pọ̀ ju Bàbá Ìjẹ̀ṣà lọ, sí Olùmí bá lé ní Tóyìn Láwàní, gbogbo ọkọ tó ń fẹ́ pátá ni Tóyìn pọ̀ jùlọ. Tóyìn Láwàní ló ń tòsí àwọn ọkọ ẹ̀. Tóyìn Láwàní, ẹ bá mi máa kọ sílẹ̀, ọkọ tí Tóyìn Láwàní fẹ́ lè ní, Tóyìn Láwàní ló tù sí ẹ̀ débi tó dé yẹn. Lágbájá tó fẹ́ tó máa ń bojú, Tóyìn Láwàní ló tù sí ẹ̀. Ẹ bá mi mú yẹn dání. Vicky James tí gbogbo yín celebrate lẹ́ni, Fẹ́mi tí Vicky James ń fẹ́, ọ̀rẹ́ Vicky James ní Fẹ́mi ń ṣe ọmọọṣẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ Vicky James. Ẹ gbọ́ ṣá, ọ̀rẹ́ Vicky James, Fẹ́mi tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ puff puff, bí ẹ̀kẹ́ egg roll yẹn, ọkọ Vicky James, òun kọ́ ló tùṣù bẹ́ẹ̀ yẹn o. Ọmọ ẹrú ni ọ̀rẹ́ Vicky James, bestie Vicky James, òun ni Fẹ́mi ń ṣe manager tí ò lọ́fíìsì lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn gan ló fa ìjà Vicky James àti best friend ẹ̀. Ẹ̀gbọ́n mi ṣá. So Fẹ́mi tí gbogbo yín celebrate lẹ́yìn tẹ́ ń gbẹ́jọ́ pé ọkọ Vicky James, Vicky James náà gàmú ṣòro ni. Vicky James ló túṣu Fẹ́mi di bẹ́ẹ̀ yẹn. So gbogbo nǹkan tẹ́ ń sọ pé Lumini pọ̀ ju Bàbá Ìjẹ̀ṣà lọ, ṣe ṣe èrè ni. Gbogbo àwọn tẹ́lọ̀ yín tẹ́ ń rí yẹn, àwọn òbí ọmọ tẹ́ ń rí yẹn, gbogbo wọn tó lọ́kọ, àwọn ló nàgà mọ́kọ, wọ́n dẹ̀ túṣe ẹ̀ up. So báwo ni ti sí Olùmí fi yàtọ̀? Ẹ sọ fún mi. Ibẹ̀ yẹn tí wàá kọ́ ni mò ń lọ, mo kàn ya bàrà síbẹ̀ ni. Ẹ̀gbọ́n mi ṣá. Now, Bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ ká bọ́ sí Bàbá Ìjẹ̀ṣà. Èmi ò mọ̀, ṣé Bàbá Ìjẹ̀ṣà ní oyin ló kó ni, àbí báwo ló ṣe máa ń tòsí wọn? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yìn, because Bàbá Ìjẹ̀ṣà náà, tá bá wò ná, kò kéré nú ayé. Dídà ló dà tẹ́gbẹ́ fi dílé ọmọ, ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Ẹ̀gbọ́n mi ṣá. Now, Bàbá Ìjẹ̀ṣà, òun àti sí Olùmí wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ra. Ìgbà tó ń fẹ́ra, mi ìmọ̀ mi ní wá parọ́ fún yín, èyí tí n bá mọ̀ ni màá sọ. Òun àti sí Olùmí bẹ̀rẹ̀ sí ní fẹ́ra. Ṣe rántí pé Princess, ẹ lọ wo fídíò yẹn, mi ò ní play ẹ̀ fún yín because àwọn tó wà lórí straight line yìí pọ̀ ta fẹ́ ṣe ìdájọ́ ẹnu fún. Ṣe rántí pé Princess, ìgbà tó máa rojọ́, ó lóun àti Bàbá Ìjẹ̀ṣà ń date, ó all of a sudden Bàbá Ìjẹ̀ṣà lọ, òun ò rí mọ́. Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ bá rántí. Ṣe rántí? Ó ní Bàbá Ìjẹ̀ṣà lọ, òun ò rí mọ́. Princess, let me shock you this afternoon. Bàbá Ìjẹ̀ṣà ti ń fẹ́ sí Olùmí ìgan kó tó máa fẹ́. Bóyá wọ́n ń jíra wọn dó ni o, bóyá wọn ò promise relationship, kò yé mi. Ẹ bá mi sọ fún Princess, tí ẹ bá bàtàn lé ní ẹ bá àrọ̀bá, àrọ̀bá ní ìbá bá àtọ̀ ni. Ẹni tó bá mú fún yín, ẹni tó bá sọ bí ṣe sọ yìí, ẹ pè jáde kó challenge mi. Òótọ́ làwa gbé dání. Ìgbà tí mo ní ó bímọ, kí ni mo sọ? Èmi ni mo kọ́kọ́ sọ. Mo ti sọ fún yín, tí n bá fi ẹnu mi gé oúnjẹ fún yín, má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ fún yín, jọba mi fi síbì kan, ó máa padà bọ̀ wá ṣẹ. Ṣẹ́rí, I don't come out all the time, but when I come out, I speak facts. Ẹ gbọ́n mi ṣá. Ẹ bá mi sọ fún Princess. Ẹ rántí pé Princess sọ pé ìgbà kan Bàbá Ìjẹ̀ṣà lọ. Bàbá Ìjẹ̀ṣà àti Princess, wọ́n ti ń fẹ́ra for years. Ìgbà tó ń fẹ́ra gangan, mi ìwà mọ́ mi ní parọ́ fún yín, Ọlọ́run ló mọ̀ yẹn. But kí ni mo wá fẹ́ fàyọ?
Màá wá burst bubble yín lọ́sàn-án yìí. Ṣé gbogbo yín rántí pé gbàtọ́ ní Bàbá Ìjẹ̀ṣà ṣe àṣemáṣe? Ẹjọ́ tẹ́ ẹ̀ bá fẹ́ boná oore Olúwa mọ́ra, ta ló kọ́kọ́ ṣe show fún Bàbá Ìjẹ̀ṣà? Ẹ bá mi bọ́ takẹ́sọ́, because mo rí àwọn èèyàn tó ń comment pé à ń support Bàbá Ìjẹ̀ṣà. Ta ló kọ́kọ́ ṣe show fún Bàbá Ìjẹ̀ṣà ìgbà tí Ìyábọ̀ Òjó tó bọ́ síta, tó lóun máa ta ilé òun, ilé tó rent tó lóun máa ta? Ọpẹ́lọpẹ́ Lizzy Anjorin tó bá wa tọ̀ mọ́lẹ̀ sí. Ta ló kọ́kọ́ bọ́ta ṣe show fún Bàbá Ìjẹ̀ṣà tí mo gbé ṣépè, tí mo gbé gbogbo àwọn ará Ìjẹ̀ṣà ṣépè? Ṣe rántí tí gbogbo yín ní kò ń ṣe Ìjẹ̀ṣà ló ti wá o, ìpẹ́fẹ̀ ló ti wá? Ṣé gbogbo yín rántí? Àdà fún yín. Ṣùgbọ́n kọ́kọ́ ṣe mọ̀ pé gbà tí Ìyábọ̀ Òjó bọ́ta àti Princess, ẹ má gbàgbé pé gbà yẹn àti ìgbọ́n dáadáa lórí social media, anybody will just come out, wọ́n máa parọ́, a máa follow ẹ̀, a máa lárí mọ́. Ẹ máa gbọ́ o. Ìgbà tí Ìyábọ̀ Òjó bọ́ta tó sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe àṣemáṣe, gbogbo wa sáré attack Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi dì í mú. Ìgbà tó máa jọ evidence síta, ẹ gbọ́ mi ṣá, wọ́n jọ evidence ibi tí Princess ti ń sọ scene àti role tí Bàbá Ìjẹ̀ṣà máa play. Mo ti gbé fídíò yẹn rí, màá tún gbé fídíò yẹn síta lẹ́ẹ̀kan sí. Ẹ lọ wo fídíò yẹn. Princess ń jẹ́ kó yé wa pé Bàbá Ìjẹ̀ṣà fi kí ìjábálẹ̀ ọmọ àṣerọ́ ni, kí story yẹn ba lè dùn ní. Ẹ bá mi dìyẹn mú. Tẹ bá lọ wo scene yẹn, ẹ gbọ́ mi ṣá, scene tèmi rí tọ́jú síta fún wa ń jọ yẹn, Bàbá Ìjẹ̀ṣà sọ pé wọ́n ní kóun wá act film ni. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ́kọ́ nìyẹn o. Ṣàmì pé gbà tí story Bàbá Ìjẹ̀ṣà jáde, gbogbo wa ò béèrè evidence. Nǹkan tí Ìyábọ̀ àti Princess sọ la follow based on video ta rí. Ṣe ń gbọ́n? Èmi dẹ̀ believe Ìyábọ̀, ẹ má ṣì mí gbọ́. But kí ló wá mú mi tí mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ọmọ olórí burúkú tó ń pè ní Ìyábọ̀ Òjó yìí? Orí íńtánẹ́ẹ̀tì yìí náà la wà tí Ìyábọ̀ Òjó wù sùsùsùsù because of personal vendetta tó ní pẹ̀lú Naira Marley. Ó wo gbogbo wa títí títí, ó ní Naira Marley ló pa Mohbad. Ṣé gbogbo yín rántí? Ibi tó ti jẹ́ kí ẹ̀rù Ìyábọ̀ bà mí nípa ti Bàbá Ìjẹ̀ṣà nìyẹn. Títí Mohbad ò bá ṣẹlẹ̀, wà láìta láìsíwọ́ bíi láìlazim, máa believe gbogbo nǹkan tó sọ nípa Bàbá Ìjẹ̀ṣà. Ẹ gbọ́ mi ṣá, ẹ má ẹ mọ̀ kan, ignore the messenger, listen to the message. Ẹ gbọ́ mi ṣá, títí Mohbad ò bá ṣẹlẹ̀, Ìyábọ̀ Òjó àti bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ wọ́n bọ́ síta, wọ́n ń ṣe live video, wọ́n lọ ṣe rally, cancel Naira Marley. The fact pé Ìyábọ̀ Òjó mọ̀ pé Naira Marley ò sí nílé níjọ́ tí Mohbad kú. Ẹ gbọ́ mi ṣá, àní ká sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Naira Marley tí ò ṣẹlẹ̀ ni, màá ní wọ́n lọ pa, màá ní wọ́n parọ́. Ẹ wá tún bá mi dìyẹn mú, ẹ dìyẹn mú. Now, wọ́n wá ní Bàbá Ìjẹ̀ṣà ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Mo fẹ́ jẹ́ kí gbogbo yín lọ wo CTC court dáadáa. Bàbá Ìjẹ̀ṣà was sentenced for 5 years ìtorí ó molest minor. Wọn ò ló fipá bá minor lò pọ̀ because there was not enough evidence. Ẹ lọ wo CTC court Bàbá Ìjẹ̀ṣà yẹn. Ẹ gbọ́n mi ṣá, Bàbá Ìjẹ̀ṣà was sentenced to 5 years imprisonment because ó molest minor based on the video we saw. A dẹ̀ ń sọ statement kan sẹ́, a ní kí ló dé, a ní kí ló dé tó ń fún wa ní voice níbi tó ti show video yẹn fún wa? Ẹ lọ wo CTC kóòtù sẹ́, kóòtù ò sọ pé Bàbá Ìjẹ̀ṣà fipá bọ́mọ lò pọ̀. Wọ́n ní, ẹ gbọ́n mi ṣá, wọ́n ní ó touch ni. Ẹ gbọ́n mi ṣá, ṣùgbọ́n Nigerians ò ní kúre until it happens to your children. Which children? Wọ́n ní kíyàn wá ya fíìmù, wọ́n ní kó di ọmọ mú ẹnu ń fẹ́. Àní ẹ bá mi mú wá, ibo ni kóòtù ti sọ pé ó fipá bọ́mọ lò pọ̀? Wọ́n ní ó fọwọ́ kọ́ ọmọ yẹn ni based on nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ. Ó ní script tó kọ fóun lòun act. Wọn ò ṣe bá wa loud bẹ̀yẹn kọjá ká gbọ́ nǹkan tọ́jọ́ ń sọ. Kí ló dé tó reduce ẹ̀? Wọ́n ní kò sí evidence pọ́n fi ipá bọ́mọ lò pọ̀, but based on nǹkan tí Ìyábọ̀ Òjó àti Princess wa sọ fún yín, gbogbo yín wá gbé ó bọ́mọ lò pọ̀, ó bọ́mọ lò pọ̀. Ẹ bá mi mú síta, ẹ gbé CTC síta kàkà. Wọ́n ní ó touch ọmọ yẹn, wọn sọ pé ó fipá bá lò pọ̀. Ẹ wò mí dáadáa, I am not your regular. Màá sọ bó bá ṣe jẹ́ ni. Ẹ̀ ní kúre, gbogbo Nàìjíríà ẹ lè fèsì mi. Mo bólúwa dúró ni, mo ò nídìí speaker, máa dúró ti gbogbo yín. Àníkẹ́ bá mi mú wá. Ẹ gbọ́ mi? No, àníkẹ́ gbọ́ nǹkan tèmi ń sọ sẹ́. Ṣebí gbogbo yín sunkún pé ó fipá bá minor lò pọ̀. Ẹ wá jẹ́ ká fìyẹn lẹ̀ sìn, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Mo tún fẹ́ fún yín lánàá wọn. Now, wọ́n wá sọ pé ó fipá bá minor lò pọ̀. Ṣé àwọn ẹgbẹ́ títí di bí ṣe ń sọ fún yín, ṣe fẹ́ gbọ́? Kóòtù ò rí birth certificate ọmọ yẹn, kóòtù ò rí birth certificate ọmọ yẹn. Princess àti Ìyábọ̀ Òjó ló wá sọ fún wa pé minor lọmọ yẹn. Dẹ́ni yìí, wọn ò jẹ́ kọ́mọ yẹn lọ sí court. Ẹ má gbàgbé pé Wọ́n ní bọ̀bọ̀ kan wà bíi gateman àbí nǹkan kan nísàlẹ̀ ilé àwọn Princess tó ti ń bá ọmọ yẹn sùn, tó ti ń do títí dè ní. Wọn ò jẹ́ kí bọ̀bọ̀ yẹn wá sí court. Ẹ má ṣì mí gbọ́ o, mi ì support child molestation, mi ì dẹ̀ support kan fipá bá ọmọ lò pọ̀. Òun mo ṣe kọ́kọ́ sọ fún yín pé ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi gangan ni mo kọ́kọ́ castigate Bàbá Ìjẹ̀ṣà. Mo lè lọ wá fídíò kí n gbé síta fún yín. Gbogbo èèyàn gan bẹ̀rù láti sọ̀rọ̀. Èmi tí mo kọ́kọ́ ṣe show nìyí. Ṣé gbogbo yín gbọ́ mi ṣá? Ṣé gbogbo yín gbọ́ mi? Because ẹ má sọ pé ó ń support. No, tí n bá support Bàbá Ìjẹ̀ṣà, mo ò ní ṣe show fún. Mo gbé ṣépè yamayama. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó. But èmi kàn jẹ́ kí nǹkan kan yé wa ni. Ṣé ń gbọ́ mi? Now, mo wá sọ fún yín pé sẹ́ Nàìjíríà tí gbogbo wa mọ̀, àbí kò ṣe mi àti àmọ́ Nàìjíríà, mo wá ráwọn èèyàn tó sọ pé wọ́n convict Bàbá Ìjẹ̀ṣà pé ó fipá bá ọmọ lò. Ṣé kò ṣe Nàìjíríà tèmi àti ẹ̀ mọ̀ ni? Tí Ìyábọ̀ Òjó bá ń dó jọ́ọ̀jì lẹ́nìí, nǹkan tó bá fẹ́ jẹ́ kí jọ́ọ̀jì ṣe ló máa ṣe. Nàìjíríà ò ṣe due diligence investigation. Bó ṣe ṣe fún Mohbad dé ní iná nìyẹn. Wọ́n lé ọmọ kú, gbogbo àwọn tó wà níbi tọ́mọ ti kú, àgàgà àṣànà, ẹ fi wọ́n ṣe witness. Àwọn tí ò sí ibi tí Mohbad kú sí, ẹ wá mú wọn, ẹ fi wọ́n ṣe suspect. Make it make sense. Nàìjíríà yẹn lẹ́yìn wá sọ pé kóòtù ti sọ pé ó bá ọmọ yẹn fipá lò pọ̀. Àní kẹ́ mú bí tí kóòtù ti sọ wá. Ẹ gbọ́ mi ṣá? Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, may Nigeria not happen to you. Ẹ gbọ́ mi ṣá? Ẹ tún read my lips. Mo support Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ò bọ́ mi, mi ì mọ̀ rí. Ẹ béèrè ìgbà tó sọ fún sí màmá gbọ́ pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ ńgbà kan, mo ní mi ì bá anybody sọ̀rọ̀ because àánú èèyàn ń pẹ́ tètè ṣe mi. Mo ní mi ì bá anybody sọ̀rọ̀. I want to be focused. Òun ló ṣe gbà mí lẹ́nu láti ṣépè fúnra mi tó bá yẹ pé mo ti bá sí olùmí àbí Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Ẹ gbọ́ mi ṣá? Àní kẹjẹ́ ká béèrè lọ́wọ́ Nigerian police, ẹnì kan fún wa ní birth certificate ọmọ tó sọ pé wọ́n fi bá bá lò pọ̀ yẹn. Dàmọ́lá, neighbor wọn, neighbor Princess Dàmọ́lá, ó ti ń dú ọmọ yẹn. Mi wá síbí láti wá defend Bàbá Ìjẹ̀ṣà. Kí ló mú mi sọ ilé ni pé mo ráwọn èèyàn tó ń pè ní ex-convict. Ṣe ṣí ere ni? Ṣe ṣí ere ni? Ẹ ló mọ̀ lẹ́sìn ọmọ. Nǹkan tó ń sọ fún wa ni. Tó bá jẹ́ pé rúùsìn lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, mo sọ pé evidence la máa béèrè. Ẹ gbọ́ mi ṣá? Ẹ gbọ́ mi ṣá? Ẹ wo lórí burúkú kan, ó ní, "So you are saying court did not do the right investigation?" No, make it make sense. When Mohbad died, did court did the right investigation? Àbí kò ṣe the same court tí wọn gbé autopsy lọ sí Amẹ́ríkà, tó bá parọ́ fún wa autopsy ti lọ sí Amẹ́ríkà? Ṣé ṣí ere ni? Tó bá jẹ́ nǹkan tó máa favour yín, Nigeria court tún dá. Ṣùgbọ́n tó bá pè tí ò favour yín, Nigeria system ò dá. Àlọ́ lórí burúkú ni yín. Ẹ gbọ́ mi ṣá? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Now, mo wá ráwọn èèyàn tó ń pe Bàbá Ìjẹ̀ṣà ní ex-convict. Olórí burúkú ni yín. Ẹ wá sílùú òyìnbó kẹwàá wò ni èyí tí Bàbá Ìjẹ̀ṣà ṣe tó tún ṣe ju eléyìí lọ́gán. Ó ní family, wọ́n ní family. Ìlú ìyá tún rán àwọn tó máa support ẹ̀, tó máa enlighten ẹ̀, tó máa make life easy fún, because wọn ò fẹ́ jẹ́ kẹ́ parẹ́, wọn ò fẹ́ jẹ́ kẹ́ cancel ẹ̀. Ẹ jọ, kí ex convict ṣe? Ibi tínú gbogbo yín ti bí mi nìyẹn. Olórí burúkú yín, bàbá yín, ọmọ ọ̀dọ̀ yín, ọmọ ọdún 5, ó ń kọwọ́ bọ́ǹdì, ó ń bá sùn. Olórí burúkú yín, boyfriend yín, ẹ̀yin olórí burúkú tẹ̀sáré bọ́ta tẹ̀ ń castigate Bàbá Ìjẹ̀ṣà, boyfriend yín lọ́wọ́lọ́wọ́, ẹ̀wọ̀n ẹ̀pọ̀ ń bọ́ ọmọ ọ̀dọ̀ yín sùn, ẹ̀wọ̀n ẹ̀pọ̀ ń bá step daughter sùn. Gbogbo àwọn olórí burúkú àṣànà tó wà ń bàdàn tí Oríyọmí ń gbé wá lójoojúmọ́, bàbá tó ń bọ́mọ sùn ni ìyá dẹ̀ mọ̀, ó dẹ̀ ń bò ó. Ṣẹ́ ṣí èrè ni? Àní mò ń sọ fún yín, bàbá yín ó bọ́mọ ọ̀dọ̀ yín sùn, ọmọ ọdún 5. Àbí bí kọ́ la wà? Ibi kọ́ la wà? Dr. Fẹ́mi tí dé tó mú olórí burúkú abókù sọ̀rọ̀, òun ló kọ́kọ́ sọ pé òun máa pa Bàbá Ìjẹ̀ṣà tó bá fi sílẹ̀. Á ṣí èrè dé tó wù yìí, òun ló ń support Dr. Fẹ́mi. Níìsí Dr. Fẹ́mi tó ń bá gbé, odindi doctor tó jẹ́ doctor ní London, tó jẹ́ doctor ní Nàìjíríà. Níìsí Dr. Fẹ́mi tó ń bá gbé, ọmọ ọdún 8 ni Dr. Fẹ́mi ń fọkó sí lábẹ́, ló ń kọwọ́ bọ̀ǹdì. Tí dé tó mú bọ́tà tó support ẹ̀, tí girl yìí náà, girl tó máa ń ṣe talk show yìí, tó ń support ẹ̀ torí ó jẹ́yàn wọn. Olórí burúkú yóò rí yẹn o. Dr. Fẹ́mi yẹn, the same Nigeria láwà tí wọ́n charge ẹ̀ sí court, wọ́n ti mọ́lẹ̀ o. Ẹ̀yin olórí burúkú tó yẹ pé selective selective adájọ́ ni tọ́lọ́ máa bá ti yín jẹ́lẹ́yọ̀ kọ̀ọ̀kan. What is good for the goose is good for the ganders. Ṣé gbogbo yín mọ Dr. Fẹ́mi? Ṣé mọ Dr. Fẹ́mi? Ẹ̀yin tẹ́ ẹ sọ pé kóòtù ṣe investigation, ṣé ìgbà kan ní àbí ibo ni gbogbo yín?
note. Ìyá ìyàwó Dr. Fẹ́mi tó ń sọ fún ìyàwó, sorry, ìyá Dr. Fẹ́mi, ṣé gbogbo yín rántí tó ń sọ fún ìyàwó Dr. Fẹ́mi pé ó lọ kó bọ́kọ ẹ, ṣé ò lè fi ṣòkú òru ni? Ṣò fẹ́ jẹ́ kọ́lọ́pàá mọ́kọ ẹ ni? Ṣò fẹ́ bà tọkọ ẹ jẹ́ ni? Ìyá ìyàwó ló ń sọ bẹ́ẹ̀ fún, sorry, ìyá ọkọ ló ń sọ bẹ́ẹ̀ fún ìyàwó. Ìgbà tí ìyàwó tú àṣírí ọkọ síta, mélòó mélòó nu yín ló lè ṣe? Ẹ máa máa cover ọkùnrin yẹn ni. Ẹ ní kúre, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín, àdàbí tó bá yẹ pé tọkàntọkàn lẹ fi ń jàjà yẹn. Mo wá rí tí gbogbo yín kan pé ẹ máa gbọ́, Nàìjíríà wọn ò ti Dr. Fẹ́mi mọ́lé, wọ́n ní kò bá ọmọ yẹn lò pọ̀. The fact pé gbogbo evidence wà, voice note, gbogbo bó ṣe lọ́n kọwọ́ bọ́ ọmọ yẹn ń dì í, gbogbo tó bá gbé àwọn minor lọ sí hospital ẹ̀ náà, ó máa kọwọ́ bọ̀ wọ́n ń dì í, ó máa bá wọn sùn. Ṣé ń gbọ́? Nàìjíríà sọ pé kò jẹ̀bi, wọ́n fi sílẹ̀. Ìgbà tó wá travel wá síbí báyìí, ìlú ìwà investigate ẹ̀, wọ́n wá tì mọ́lé. Ó yìí wà láti mọ́lé báyìí. Ẹ gbọ́n mi ṣá, ó yìí wà láti mọ́lé báyìí. Ìyẹn wá kọ́tún ni mo fẹ́ sọ. Mo wá fẹ́ sọ fún yín pé tó bá ń pe ibì kan ní ẹ̀wọ̀n, ẹ̀gbọ́n òyìnbó tó pè ṣá, ìwọ tó ń wò mí, sáré mú Google kó lọ sórí Google. Correctional center lọ́pẹ́ láti correct àwọn èèyàn, láti mú wọn padà sí right step. Ìmí àwa corrected, ìmí ò dẹ̀ ní wà corrected. Ẹ̀gbọ́n mi ṣá, correctional center lọ́pẹ́. Wọn ò ní council center, wọn ò ní kó má gbégbé ayé rere mọ́. Correctional center, the last time I check. So spare me your rhetorics about Baba Ìjẹ̀ṣà. Ẹ̀gbọ́n mi ṣá, mo wá sọ fún yín lẹ́nìí, mo wá ń rí gbogbo yín tẹ̀ sọ pé kò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó, kò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó. Mo bọ̀, okay. Mo rí gbogbo yín tẹ̀ sọ pé kò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó, kò lè ṣẹlẹ̀ because of one thing. Kí ìlú òyìnbó tó convict èèyàn, they will do thorough investigation. Ẹ gbàgbé òṣì. Ṣé Nàìjíríà ṣe DNA fọmọ tó sọ pé minor? Ṣé Nàìjíríà rí birth certificate? Gbogbo ẹ̀ pátápátá ni ọlọ́pàá ìlú yìí máa ṣe. Ọlọ́pàá ìlú yìí máa make sure pé àwọn ò dẹ́bi fáláre, àwọn ò dáre fẹ́lẹ́bi. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ sọ pé kò lè ṣẹlẹ̀ ìlú òyìnbó, ìlú òyìnbó máa ṣe thorough investigation. Wọn ò kọ̀ kó gbà wọ́n ní 1 million years, wọ́n á mú Bàbá Ìjẹ̀ṣà. Ẹ gbọ́ mi ṣá, ìlú òyìnbó ń dájọ́ bí Nàìjíríà ṣe ń dájọ́. Olórí burúkú ni Nàìjíríà. No this and no peace. Olórí burúkú ni system, law system Nàìjíríà. It is what you have got to offer. Ẹ gbọ́ mi ṣá, because na ìlú òyìnbó máa ṣe gbogbo wọn ò kọ̀ọ̀kan fi 100 years kó fi ṣe investigation yẹn. Wọ́n á kọ́kọ́ ṣe DNA, wọ́n á mọ ìgbà tọmọ yẹn ti jábàálẹ̀, wọ́n á gbogbo atọ́ tó wọnú òbú ọmọ yẹn, wọ́n máa ṣe, wọ́n á sọ fún yín. Ẹ gbọ́ mi ṣá, bó jẹ́ jọ́ yẹn gan, nǹkan tó ṣẹlẹ̀ tí Princess ò release voice ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ìlú òyìnbó máa ṣe gbogbo investigation yẹn, gbogbo ẹ̀ la máa gbọ́. Ẹ gbọ́ mi? So gbogbo ẹ̀yin ìwé tẹ́ sọ pé it cannot happen in UK, ẹ̀ ń ṣe èrè. Mo rò bí jàpá ni, mo rò bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ní ẹ̀yin bẹ́ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé, orí yín ti burú. Selective ní selective. Ìyẹn wá kọ́ ni mo fẹ́ sọ. Bàbá Ìjẹ̀ṣà ti ṣẹ̀, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Bàbá Ìjẹ̀ṣà ti serve sentence yẹn. Mo wá ń bi yín ní question ọyọkan péré: ṣé kò nídìí kó move on pẹ̀lú life ẹni? No, mo bí yín ni. Òun mo ṣe kọ́kọ́ sọ pé many of àwọn tó ń bọ́ tàbú Bàbá Ìjẹ̀ṣà iṣẹ́ àlọ́kọ wọn ń dún ọmọ wọn lọ́wọ́lọ́wọ́, ọkọ wọn ń dún ọmọ ọ̀dọ́ wọn tó ń gbà sí fún ọkọ dẹ̀ máa sọ fún wọn pé tó bá sọ ìmí inú wọn gan ká ọkọ ẹ̀ níbi tó ti ń dún ọmọ ọ̀dọ́ tí ò pọ̀ ọmọdún 10, but wọn lè sọ fẹ́m. Kò ní yẹ yín, ọ̀run á fìyà jẹ yín, ẹ ṣọ́kù, ẹ gbọ́mọ sìn. You will be a victim of bandits, gbogbo yín, ìtorí pé ẹ lè sòtọ́. Ẹ gbọ́n mi ṣá, àní gbogbo wọn pátá tó ń sọ̀rọ̀ tó ń bú Bàbá Ìjẹ̀ṣà, ìmí inú wọn ká ọkọ ẹ̀sẹ̀ tó ń bọ́mọ ẹ̀sùn, tó dẹ̀ mọ́ pé ọkọ òun ń bọ́mọ ọ̀dọ̀ sùn, tó ń dẹ̀ ní sọ̀rọ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa ní Naija of today, ó ń ṣẹlẹ̀ dáadáa, tó dẹ̀ yìí ń ṣẹlẹ̀ tí ò tí stop láti má ṣẹlẹ̀. So báwo ni ti Bàbá Ìjẹ̀ṣà ṣe yàtọ̀? Kóòtù ò dẹ̀ sọ pé Bàbá Ìjẹ̀ṣà fipá bọ́mọ lò pọ̀, ó no touch ẹ̀ inappropriately ni. Báwo ló ṣe wá di pé rapist ni o, ó ń bá ó fipá bá lò pọ̀ ẹ ó lọ? Now ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo wá rí gbogbo ẹ̀yin aláìmọ̀kan, ẹ sọ pé báwo ló Portable, olórí burúkú alára yẹ̀pẹ̀, ìwọ tó jẹ́ kó lọ ṣe DNA fún gbogbo àwọn ọmọ ẹ, á ṣí èrè. Olórí burúkú ẹ táyé ò yẹ, ó dàbí ẹni tó gbò mọ́lẹ̀, tó gbò mọ́lẹ̀, tó gbò mọ́lẹ̀ kò olóṣì. Mo rí tí gbogbo yín sọ pé ìgbà wo ló fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ tó tí Olùmí ti lóyún. Màá sọ kíní kan fún yín lẹ́nìí. Ṣé olórí burúkú ni gbogbo yín ṣẹ́? Ẹ máa mọ nǹkan, but because pé ẹ kórìíra ẹni yẹn, kò dẹ́ ṣe pé ẹ kórìíra ẹ, gbogbo yín fẹ́ yẹ kó do yín ni. Ẹ̀yin single mother, ẹ̀yin olórí burúkú, ẹ wò pé bẹ́ẹ̀ ṣe fine tó, bẹ́ẹ̀ ṣe da tó, ẹ rẹ ní kẹnu sí yín, àṣì èrè yín. Tí Bàbá Ìjẹ̀ṣà bá sọ pé ẹ lò, ẹ máa fẹ̀ bó lẹ̀ yá ni, ẹ tiẹ̀ ní ìwọ lẹ́ẹ̀mejì, ara ló ń ta yín, àṣì èrè ní. Àmọ́ bó ṣe ń lọ, Ara ló ń ta yín. Ipe yìí tẹ̀dá tó yẹ ẹ̀rọ kọ ẹ̀ bímọ ẹ̀rí kan ṣe kan, ara ló ń ta yín. Ẹ̀ bọ́ta kẹjẹ àbá yín gbàdúrà, ara ló ń ta yín. Òbó yín ti wọ́n jẹ́ mọ́rẹ́ẹ̀jì. Ẹ fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Tẹ bá sọ pé Bàbá Ìjẹ̀ṣà ex convict, ẹ̀yin náà ẹ lọ nàgà múṣòro ní kirikiri, ẹ lọ fẹ́ ex convict ká celebrate yín. That is not the bone of contention. Gbogbo yín wá sọ pé ìgbà wo màá wá sọ kankan fún yín lẹ́nu. Ìyábọ̀ Òjó, princess, àfi tí n bá parọ́ mọ́ yín, ṣùgbọ́n tí ì bá parọ́ mọ́ yín, Bíbélì jẹ́ kí n mọ̀ pé bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ á fara wọn lọ́jọ́ kan. Ṣé wọ́n pé Bàbá Ìjẹ̀ṣà àti sí Olùmí wọ́n ti ń plan wedding? Bí princess ṣe gbọ́ lọ́ṣẹ́ organize. Ẹ sọ fún mi pé princess ò mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bí princess ṣe gbọ́, ẹni mo parọ́ kan, ẹni tó bá ń bá sí Olùmí sọ̀rọ̀ kó lọ bí wọ́n ti ń plan wedding kí wàhálà Bàbá Ìjẹ̀ṣà ṣó ṣẹlẹ̀. I swear with my living God, mo sọ fún ìpọ́jọ́ ọ̀rọ̀ ò tí ì tó, èyí lọ́jọ́ ọ̀rọ̀ tó. Ẹbí Ìyábọ̀ Òjó pé kí ni Bàbá Ìjẹ̀ṣà ṣe fún? Ṣé Bàbá Ìjẹ̀ṣà do tó promise ẹ̀ ní wedding? Mo sọ fún yín pé Ìyábọ̀ ní ilé gbá tiẹ̀ tó máa fi kú because ìkà ni Ìyábọ̀. Ń gbé ní òkùnkùn tá a fà sí mọ́lé àwọn èèyàn bọ̀ tó máa bọ́ta á pretend pé òun ni best. Ìyábọ̀ wọ́n bí táyù gbogbo ìka inú bá jèrè ẹ̀, àfi tọ́lọ́run ò bá sí. Ẹ gbọ́n mi ṣá, sí Olùmí àti Bàbá Ìjẹ̀ṣà ń plan wedding lọ́wọ́. Kí ni mo fi ń sọ ilé fún yín? Òun ló fi jẹ́ pé gbàtọ́ mú Bàbá Ìjẹ̀ṣà sí Olùmí pé kò rí èèyàn kọ́kọ́. Ìyábọ̀ Òjó make sure pé kò sí kò ìtura mi sọ pé Mercy yẹn gan-an olórí burúkú ni. Wọ́n fẹ́ bà ti sí Olùmí jẹ́ àti ti Bàbá Ìjẹ̀ṣà ni. Sí Olùmí wá sọ fún Bàbá Ìjẹ̀ṣà, ó ní ní òrèkóòrè mo ò ní fi ẹ́ sílẹ̀. Ẹni tó ti ń fẹ́ra, ẹ̀yin olórí burúkú ọmọ tẹ́ẹ̀ kí n bọ́kùnrin jìyà, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Ìtorí gbogbo yín sọ pé ó ń fẹ́ ex convict kí Bàbá Ìjẹ̀ṣà tó di kó tó lọ sẹ́wọ̀n lọ ti ń fẹ́ra. Ẹ̀gbọ́n mi ṣá, ẹni tó fẹ́ ṣe wedding ni, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Ẹ sọ fún mi, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Because èmi ò lè ṣerú ẹ̀. Kó sọ pọ́kọ mi yẹn òun ló ṣẹ̀jù láyé yìí, mo máa dúró tì í for better for worse ni. Mo sọ fún yín pé ìkúnlẹ̀ márùn-ún ni girl yìí ní. Bọ́dẹ̀ ṣe mú bàbá yìí, ẹ lọ bí everybody sí Olùmí try their best, but àwọn Ìyábọ̀ ń jẹ́ kó yẹ pé Bàbá Ìjẹ̀ṣà ò ní bọ́m̀bẹ̀sẹ̀. Òun ló mú Ìyábọ̀ tó sọ pé tó bá fi ẹ́ sílẹ̀ máa ta lé mi. Ẹ pé Ìyábọ̀ kó bọ́ta kó wá dá mi. Ẹ̀yin ìkà, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àdàbí àdá ṣe rántí? Ó ní tó bá fi ẹ́ sílẹ̀, sí Olùmí ló ń rí fáàsì ńgbà yẹn, because ó mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ò léèyàn àfi sí Olùmí, but wọn ò lè sọ̀rọ̀ tán fún yín. Wọ́n mọ̀ pé tó bá sọ̀rọ̀ sí Olùmí gbà yẹn, gbogbo yín ẹ̀ tètè fura pé ìtorí jealousy ló ṣe ṣe nǹkan tó ṣe. Ẹ gbọ́ mi ṣá, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti bọ̀bọ̀ yẹn mọ́lé. Sí Olùmí dẹ̀ ń lọ wò ó, ń lọ wò ó. Now mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé gbogbo yín. Mo rí tí gbogbo yín sọ pé oyún yẹn ò pé oṣù. Gbogbo yín mọ Nàìjíríà náà. Mo sọ fún yín pé ní prison Nàìjíríà, ẹ gbọ́ mi ṣá, tó bá ṣe lówó tó ló máa ṣe gbádùn prison Nàìjíríà. Tó bá ṣe lówó tó, ẹ rí pé Mummy of London, Mummy of Lagos, Bobrisky, ṣe rántí pé ìgbà tó ń mú wọn lọ fi síbì kan? Bó bá ṣe lówó tó, because mo rántí pé bàtà ń ṣe justice for Mohbad, tó mú àwọn kan tó ń support bàbá, wọ́n máa ní ká fún wọn lówó because wọ́n fẹ́ separate cell, wọ́n fẹ́ lo phone, wọ́n fẹ́ gbàlejò. Ṣé ń gbọ́ mi ṣá? So tí bá wá ń rí gbogbo èyí tẹ́ ń gbé ní Nàìjíríà, tẹ́ ẹ sọ pé báwo lóyún yẹn ṣe pé eight, ó máa pè, because gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà ní prison, sí Olùmí ló ń wò ó. Wọ́n dẹ̀ gba separate place fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹbí àwọn tọ́jọ́ wà ní prison, bí àgbà tó kọ́kọ́ mú Bàbá Ìjẹ̀ṣà lọ́ọ́ ti mọ́lé tí gbogbo èèyàn rí. Ìgbà tó yá, wọ́n fi sí special place. Sí Olùmí lówó lọ́wọ́, ó ń san owó tó fi wà ní proper place. So inú ilé tó ti lọ́wọ́ yẹn, agbóúnjẹ lọ fún. Ẹ rí pé gbà tí Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, ẹ rí pé kò wù ní. Ṣé gbogbo yín rántí pé ẹ sọ pé ìṣe Bàbá Ìjẹ̀ṣà fine sí? Ṣé rántí? Èmi ò fẹ́ tètè sọ̀rọ̀ ńgbà yẹn ni. Ojú làgbà máa ń wò, àgbà ò kì í yánu. Ṣé gbogbo yín rántí? Wọ́n máa ń sanwó fún kinní yẹn ni. Bó bá ṣe lówó tó ni, tó bá ní o fẹ́ VIP, tó bá ti lówó, wá fún ẹ. So gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, sí Olùmí, tẹ́ bá rántí pé mo sọ nígbà tí mo sọ pé sí Olùmí ti bímọ, gbogbo ibẹ̀ yẹn lọ ti ń dóra wọn. So oyún yẹn pé pa. Gbogbo yẹn dẹ̀ sọ pé báwo ni oyún yẹn ò pé? Portable, àní kò ní dáa fún ẹ, olórí burúkú, àti ìwọ àtàwọn ọmọ tó ń gbẹ́jọ́ yẹn tó dàbí bandit children. Portable, ìwọ sọ pé ọmọ òpin wọn gbọ́mọ àlèwà fún Bàbá Ìjẹ̀ṣà, olórí burúkú ẹ. Ṣé àwọn ọmọ tí wọ́n bí yẹn wẹ̀ ṣá wọ́n jọ ẹ́ ná? Gbogbo yín jọjọ bandit ni. Ìwọ ń bú bàbá olọ́mọ tó bí òpè tí ò bá ń ṣe, tí ò bá ń ṣọlámídé bàtà sí mẹkáníìkì ló máa ṣe fún sí Olùmí olóṣì. So ìwọ Mo fẹ́ bá àwọn ọmọ lọ́mọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ gbọ́ mi ṣá. So kí mo fẹ́ sọ, bí Bàbá Ìjẹ̀ṣà bó ṣe fún sí Olùmí lóyún nìyẹn. Sí Olùmí was there during thick and thin. Àní mò ń bí yín sẹ́, mo ní wọ́n fẹ́ ṣe wedding kí Bàbá Ìjẹ̀ṣà tó lọ sí prison. Ṣé tó bá jẹ́wọ́, wàá sọ pé torí wọ́n ti mú o fẹ́ fi sílẹ̀? Ẹ gbọ́ mi ṣá, ẹ bá mi tún dìyẹn mú. Now, kí ni gbogbo yín fẹ́ jẹ́ kí sí Olùmí ṣe? Ẹni ó tún wá ní confidence, ẹni ó tún showcase ẹ. Ẹ ní soríire gbogbo ẹ̀yin tẹsọ yẹn, ẹ̀yin tẹ ní confidence tọkọ yín ò lọ prison. Ọmọ màlá ń rí lọ́wọ́ olórí burúkú yín, ọmọ màlá ń rí lọ́wọ́ olórí burúkú yín. Ẹ máa fi bàbá àwọn ọmọ yín wọ̀n, a máa rí bàbá àwọn tó fún yín lóyún. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ló ní confidence ó fi wọ̀n. Gbogbo yín tẹ̀ wọ́n mi lẹ́ni, mo béèrè fún kankan fún just one minute. Ẹ bá mi ṣe àdúrà fún sí Olùmí, ẹ bá mi ṣe àdúrà fún irú obìnrin bíi sí Olùmí ṣọ̀wọ́n. Mo wá rí tí gbogbo yín sọ pé àwọn pick me, pick me, abẹ́ iṣẹ́ eré ni. Obìnrin wo lówó lóhùn kó má sí ilé ọkọ? Ẹ gbàgbé ẹ, wọ́n máa dó yín dó yín, ó máa wùn yín kẹyìn lọ́kọ. Obìnrin mélòó lóhùn kó má sí ilé ọkọ? Ẹ̀yin olórí burúkú, ẹ wá ní kàkà bẹ́ẹ̀ ẹ fẹ́ Tinubu. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ fún account sílẹ̀ fún bandit, kí lẹ fi Bàbá Ìjẹ̀ṣà gan bẹ́tà yín? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ fún bandit l'account number no, kí lẹ fi yàtọ̀? Ẹ̀yin gan olórí burúkú nìyí. Ẹ̀yin aṣèrè tẹ́ ẹ celebrate Ṣíkẹ́. Kí ni Ṣíkẹ́ fi yàtọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà? Ẹ sọ fún mi. Ṣíkẹ́ tó ń dóyàwó níyàwó, Ṣíkẹ́ tó ń pọmọ lẹ́kúndayé, Ṣíkẹ́ tó ń fi ìkorò sínú relationship àwọn èèyàn, Ṣíkẹ́ tó ń da ìgbéyàwó rú, kò ní yẹ yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin selective bastards, ẹ̀yin tẹ́ ẹ celebrate Ṣíkẹ́ tó ń da ìyà, tó lọ ń dóyàwó níyàwó, ọmọ kékeré, ọmọ tí ò tí ì pé 30, tó lọ ń gàbálé ìyàwó níyàwó. Ẹ̀yin olórí burúkú ilé ẹ̀ celebrate ẹ̀. Ẹ wá ń bú Bàbá Ìjẹ̀ṣà, ẹ wá ní sí Olùmí, ẹ lójú òtí, kò ní yẹ yín, kò ní yẹ yín. Ẹ wá ṣe títí, ẹ ń pe ọmọ ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ, ẹ ń pè ní ex convict. Ah, èpè apáyín, bandit àgbẹ̀yìn, wá yú wá kàgbákò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ọmọ lọ́mọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ọmọ lọ́mọ, ọmọ tuntun, ọmọ tuntun. Ah, àní VDM, stop fighting for these people. Ibi tẹ́lẹ̀ àti VDM àti ní problem ni. I swear to my living God. Ẹ bá mi mú irú obìnrin bíi CEO wa, ẹ wá ń bú CEO, ẹni ó wà desperate fọkọ. Àná lórí burúkú yín. Nkechi, mo ò gbọ́ pa, mo ò gbọ́ pọ́. I no hear wetin devil talk. Olórí burúkú, ó dàbí àpẹẹrẹ tàtàṣé tó ti rà, ó dàbí àpò ẹ̀wà tó ti ní kòkòrò, tó ti di àpò bọ́là. Olórí burúkú, orí kan ṣe kan falẹ̀gàn dúẹ́ dúẹ́ dúẹ́, ó ló máa ń rùn ni. Ó ní tẹ bá jẹ ọjọ́ self contained ní falẹ̀gàn ń gbé, kitchen wà bí, toilet wà bí, bathroom wà bí. Olórí burúkú, for myself to myself. Àwa máa bọ̀ ní London, òun kan náà ló máa ra flower fúnra ẹ̀, òun kan náà ló máa gbòtẹ́ẹ̀lì fúnra ẹ̀. Aláṣẹdànù, ara ń ta ẹ́. Ẹ́ Nkechi Blessing, ara ń ta ẹ́. Ó ṣọ́ọ̀kì ẹ bákan, ó wò pé wọ́n tó dá tó yìí, ó wọ́kọ̀ pé ẹ́ wọ́n kàn bẹ́ẹ̀ sùn ni. Excessive sẹ̀wọ̀, excessive wo beautiful girl tó tún showcase, excessive wo showcase ẹ rí? Ìwọ ló máa ń showcase gbogbo wọn. Desperado, ara wa ń ta ẹ́. Ṣebí bàtẹ́ lọ ya fíìmù, ìwọ ló fẹ̀ bólẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà jẹ́ du ẹ dídé lóòbò. Anybody can kogi sí consented adult ni wọ́n. You cannot tell people how to live their freaking lives. Olórí burúkú ni ẹ lọ ṣọgbà yín, bandit apá yín tán ni. Bàbá Tinubu, láti next week lọ́mọ máa campaign fún yín fún nǹkan tó tiẹ̀ ṣe. Bàbá Tinubu, ẹ jẹ́ president fún 2040. Ẹ̀yin olórí burúkú, obìnrin mélòó ló lè ṣe? Ara ń ta yín ni. Ẹ wo Bàbá Ìjẹ̀ṣà, ó fresh, kò ní yẹ yín. Tó bá dùn yín, ẹ lọ nàgà mú convict ní Kirikiri, kẹ fi ṣọkọ à celebrate yín. Everybody deserve a second chance. Ìyábọ̀ Òjó, olórí burúkú, tí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ náà bá tiẹ̀ tó bá tiẹ̀ dúró tiẹ̀ níjọ́ lọ́jọ́ alẹ́ ẹ̀ báyìí, kò bá má da. Aṣièrè, olóṣì, onídìí wíwọ́ bí apá ajá, olórí burúkú. Ó wọ Christian Louboutin shop, ó lọ ra báàgì, owó ẹ̀dẹ̀ kan ló fi rà, wọ́n rà fún ni, ó wá ń gbẹjọ́ ẹ báyìí pé kò ra nǹkan gidi rí láyé ẹ̀. China ni, China make me proud. Aláyé bàjẹ́, ìkà. Tó bá jẹ́ pé àgbà fún ni, ó bá yé Naira Marley náà jẹ́. Ọlọ́run yóò gbà fún. Ẹ̀yin aṣièrè kan wá sọ fún mi pé Bàbá Ìjẹ̀ṣà, he was convicted, kóòtù ló sọ bẹ́ẹ̀. Àbí kóòtù yẹn kọ́ lórí lísì Dr. Fẹ́mi? Dr. Fẹ́mi tagi gbogbo evidence, ta gbọ́ voice note. Alẹ́ lè ṣoríire Nàìjíríà ni. Láti next week, VDM, èmi àti ẹ̀ máa mú nǹkan lẹ̀. Bàbá já Tinubu ni màmá campaign fún nǹkan tí gbogbo yín ṣe. Ẹ̀yin olórí burúkú, Nkechi, ìjọ ọmọ wọn ẹjọ́ pátálẹ̀sì, ìjọ ọmọ wọn ẹjọ́ owó àfikàn abọ́ Bàbá Ìjẹ̀ṣà. Ṣèbí ìwọ ló gbóbò lẹ̀, ìwọ ló gbóbò lẹ̀. Kí ni tiwa? Kí ló wá kan rú àwa yìí? Ẹ má lọ pòbò mọ́, ẹ má ṣe, ẹ ṣòbò lábàṣà, ẹ ṣòbò játijàti. Ẹ gbọ́n nǹkan tọ́lọ́run mi wí ni. Olóhùn á ṣàánú fáwọn tóun máa ṣàánú fún. I will show mercy to whom I will show mercy, and I will show compassion to whom I will show compassion. Ènìyàn ń wojú ọba, Olúwa ń wọkàn. Ènìyàn ń wojú ọba, Olúwa ń wọkàn. Tọ́lọ́run bá jẹ́ èèyàn ni, Ọlọ́run kò dàbí ènìyàn.
Tí Ọlọ́run bá jẹ́ èèyàn ni, ẹ gbọ́ mi, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe jù wá lọ. Ẹ gbọ́ mi, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe jù wá lọ. Ẹ wá ń sọ ṣó jẹ́ kó níyàwó, ṣó jẹ́ kó fẹ́ ex convict, kò ní yẹyin. Wò mí dáadáa, bí ṣe wà yìí, kò sẹ́ni tí mo lè fẹ́. Obìnrin gidi ni sí Olùmí, obìnrin gidi ni. Tó bá yẹ pé sí Olùmí lọ́lọ́run máa lò láti fi tún ayé bàbá Ìjẹ̀ṣà ṣe ń kọ́. Mo dẹ̀ sọ fún yín, mo náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ra, wọ́n fẹ́ ṣe wedding ni bàbá Ìjẹ̀ṣà fi rí ẹ̀wọ̀n rí. Àṣebàjẹ́ Ọlọ́run ò jọ yín. Ẹ máa gbókù ni. Ẹ wò mí dáadáa, ẹ máa gbókù ni, ẹ máa kékù ni. Ẹ jẹ́ sáré ka nǹkan kan fún yín. Sí Olùmí, wàá ṣoríire, wà lálùbáríkà gbogbo. Ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín, ẹ jẹ́ sáré ka nǹkan fún yín. Wo wọ́n ní tó bá fẹ́ gbélé ayé pẹ́, má gbà fún anybody, no gree for anybody, ọ̀rá for ọ̀rá, ọgbọ́nà for ọgbọ́nà. Ẹ jẹ́ kí n ká nǹkan fún yín. Ìgbà tó di àná ló ṣẹlẹ̀ àbí? Ẹ fábàlẹ̀ o. Nǹkan tí sí Olùmí kọ ni. Ó ní, "We are overwhelmed with joy. Our little star has arrived to light up our lives. Our hearts are full. Our life is complete. I heart you, Ìjẹ̀ṣà mi. You are one in a million." Pátálẹ̀sì òwò ọkùnrin ka gbogbo rhymes yìí fún ẹ. Pátálẹ̀sì Nkechi Blessing, olórí burúkú aláṣẹdànù, òkú fágbà apẹ̀rẹ̀ tàtà ṣe, ó dàbí òkú ọ̀pọ̀lọ́. Nkechi Blessing, ó dàbí òkú ọ̀pọ̀lọ́, kò rẹ́ni kan gbogbo poem yìí fún poetry. Máa gbọ́, ẹ bá mi tag ẹ. Ẹ mọ́ tó pọ̀lọ́ bá kú, kò ń ṣọ̀pọ̀lọ́ tó tírí o, ọ̀pọ̀lọ́ tó máa bó ṣe olórí burúkú tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ tó sí ẹlẹ́nu Nkechi. Ìwọ tó jẹ́ pé o máa pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó pààrọ̀ underwear ni, o máa pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó pààrọ̀ menstrual pad ni. Ìwọ náà bọ́ta ṣé na AI àjọ AI lójú ẹ̀. Ẹni tí òbí rẹ̀ ni ò lè mọ yẹn ni. Ìgbà tó ọ̀rọ̀ ọkùnrin pọ́n ẹlẹ́, ìwọ ló ń tọ́jú ọkọ, ọkọ ò tọ́jú ẹ̀. Ìwọ ló ń kọrin ìfẹ́ fọ́kọ, ọkọ ò kọrin ìfẹ́ fún ẹ. Ìwọ ló wá baby kiri, ẹsẹ̀ sì fò baby ẹ̀. Olórí burúkú ọmọ. Ẹ jẹ́ àkàrà rhymes tí Olùmí kọ. Ó ní, "Our little star has arrived to light up our lives. Our hearts are full with complete joy. I heart you, Ìjẹ̀ṣà mi." Nkechi Blessing, ta ló fẹ́ sọ yẹn fún? Ọ̀pọ̀lọ́ ta mi tó tutù, ta sí ọ̀pọ̀lọ́ ta mi tutù. Ẹ bá ń tag wèrè olùfẹ́ wa náà mi. Wàá kọ́kọ́ gbé ọmọ, gbogbo ọmọ tó bá wà lọ́wọ́ ẹ̀, wàá gbé wọn sìn. Òkúkú nìkan, ò gbọ́ pa, ò gbọ́ po, etí ẹ̀ ti di sí nǹkan tẹ́sù sọ. I no hear wetin devil talk. Ìwọ ń gbọ́ nǹkan tẹ́sù sọ, olórí burúkú. Ìgbà tó léwèrè odò lọ́ fi léwèrè kúrò ní fíìmù tíátà aṣèrè. Ìgbà tó máa sọ, ó ní Jídé, ó lọ́gàá Jídé fẹ́, ó ló fẹ́ dóhùn irú ìwọ náà. Ìwọ tó kò lè wọnú díẹ̀, bó ṣe doggy gan kò lè wọnú fún ẹ, ìtorí gbogbo itọ́ ti papọ̀, gbogbo itọ́ ẹ̀ báyìí ó dúdú ni, wọ́n náà máa ń gbò ó ń bí gbá arú ni, ó ń gbá bí irú ni, kò tún ṣe irú oníhòòhò, irú tẹ̀tẹ̀ wọn ló máa ń gbá ni. Ẹ wá ní kínú ẹ̀dùn sí nǹkan rẹ̀, ẹ̀ tó ń ṣoríire nínú ayé ẹ̀ olóṣì amúra náà bí pyjamas ló ń wọ̀ kiri ni. Àmọ́ kò ní nǹkan kan lára, kò láṣọ, kò lákìsà, kò ní nǹkan kan. Ìjọba ti sọ pé sí òru mi ránṣọ fáwọn big girls, kò ránṣọ fún rí, gbogbo ara tó ń ta nìyẹn. No, ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa, gbogbo yín. Ẹ jẹ́ ká tẹ̀ wá àtúnpọ̀ ṣẹlẹ̀ bí ṣe wà yìí. Ẹ lè rí mi kí n wá fún any blogger. Ẹ gbọ́n mi ṣá, àfi blogger tó bá wá fún mi. Tí blogger bá dẹ̀ wá fún mi, kẹ́ tó lè rí mi kí n fún wọn lésì, ó máa pẹ́. Ṣe mọ́ wáyé, mo máa ń give honour fáwọn tájọ wà ní line kankan náà. Mi sọ ti ya ẹ sábọ̀dọ̀, ṣe ń gbọ́ mi? Mo kàn sọ pé kọ́ ní blogger kan ṣe nǹkan kan sìn, kí n sáré ṣáná sí kámẹ́rà. I don't do it. Ẹni tá a bá jọ ń ṣiṣẹ́ kan náà, ẹ gbọ́ mi, I give them that respect. Kó tẹ̀ wá jẹ́ kó ṣẹlẹ̀, ṣé Nkechi ló jẹ́ kó kọ́kọ́ tọ́nà sí kámẹ́rà? Ibẹ̀ lẹ́tí mọ̀ mẹ́pọ̀ tó ni mò ń sọ. Wọ́n lu jìbìtì ògùn fún ní bàbá Ìjẹ̀ṣà dó ní ara ń ta gbogbo wọn ni. Nkechi ló kọ́kọ́ ṣáná sí kámẹ́rà tó ń ṣe show fún wọn. No, ṣó tọ́ sí Nkechi? Mo béèrè ni. Ìwọ tó jẹ́ pé òun pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó ń pààrọ̀ underskirt ni, òun pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó ń pààrọ̀ menstruation pad ni, ṣó tọ́ sí ẹ lẹ́nu? Mi ní kó congratulate wọn, bó o bá kàn look away, o wá ń ṣe show fún wọn. Obìnrin ní ẹ̀nà má tiẹ̀ wo ti bàbá Ìjẹ̀ṣà, wo tí sí Olùmí tó ṣẹ̀ṣẹ̀ bímọ, wo nǹkan tó máa go through. But inú mi wá dùn, mo sọ fún yín, ọmọ Oǹdó, ọmọ Èkìtì, wọn ò rán yín. Ẹni tó sọ pé òun máa fẹ́ bàbá Ìjẹ̀ṣà, tó lọ sẹ́wọ̀n, tó dé, tó tún gbé síta, ó damn consequences gbogbo yín ni. Sí Olùmí damned you all consequence. Ó ní kò ní dá fún gbogbo yín. Ó gbé nǹkan ẹ̀ síta, ẹ̀yin lè wá fi pẹ́ ẹ fẹ́ bully ẹ̀, ẹ fẹ́ lọ bú. Ẹ jẹ́ kí n máa ka nǹkan tó kọ lọ, mo fẹ́ mo ń lọ síbì kan ni. Ó ní, "You are one in a million. Your hearts are pure. What a miracle and privilege God gave us more than we prayed for. My ever strong man, Baba Ìjẹ̀ṣà mi, love you till eternity." Apẹ̀rẹ̀ tàtà ṣe àdìta ló kọ gbogbo rhymes fún wọn, ò lè rí i.
Ó lè rí àgbésùn lọ́ máa fi ẹ́ ṣe. Ó mọ́dún tó ti wà lórí social media tó ti sọ pé olọ́kọ olọ́kọ orí kan ṣe kan. Ìwà burúkú ẹ̀yìn náà ni. Ó dàbí àpótí fẹ̀dẹ́kò. Olórí burúkú, ó lọ sí gym bó ṣe ó dàbí màmá Jasco lórí iṣẹ́. Ó wá bínú, wọ́n ya fọ́tò mi, I will sue the person. Ṣebí mo jẹ́ jókòó ló ṣe bára ẹ̀, wọn ò fi kún, wọn yọ kúrò. Ó ṣe wá bínú pọ́ gbé fọ́tò sí. VDM dala, VDM nice. Wọ́n wá lọ gbé real picture ẹ̀, wọ́n wá gbé ètò filter. Kò ní da fún òyìnbó tó ṣe filter. Nǹkan ṣe tó jẹ́ pé olórí burúkú tí kọlu bá ṣe ṣó máa ṣe kọlu "I love you, kọlu I love you." Olóṣì, ṣé mo rí gbogbo bó ṣe máa lọ́yìn inbox sí Pásítọ̀ Gbóyèga ẹ? Pásítọ̀ Gbóyèga, ọ̀rẹ́ Daddy Freeze tó wà mí yẹn, olórí burúkú. Kí Gbóyèga tó put party lọ síbẹ̀, kò ṣe bẹ́ẹ̀ ni Pásítọ̀ Gbóyèga sọ. Ìwọ pátá lẹ́sìn báwo? Olórí burúkú kan tó dá wọn lẹ, olóṣì tó ń tọrọ 2 million, kọ́ wá sọ 2 million kóhun polówó. Ẹni bá fẹ́ gbé polówó lọ, ẹgbẹ́ wa máa bá yín polówó lọ́fẹ̀ẹ́. Ẹ nídìí tẹ́sọ 2 million fún Keṣí. Olórí burúkú, owó ti kú wàzó òkú fágbà, ọmọ yóò pitó, ọmọ ìyá alábàṣà àbàṣà nílé tàtàtà lábíà. Olóṣì, ó fẹ́ yẹ kẹsẹ̀ síbù, kẹsẹ̀ síbù kọ́ rídìmù fóun. Ẹsẹ̀ síbù lùkèwé ni ó celebrate ìyàwó ẹ̀ lánàá. Òkú fágbà, ó máa hùn bí ẹja kóté ni. Wọ́n ní ẹ̀ lè tẹ́ sórí bẹ́ẹ̀dì, ẹja kóté ni. Kí ló hùn lẹ́rọ máa gbọ́? Kí ló hùn? Bó ṣe hùn lómi òwú ṣe máa ṣe làálàá. Wọ́n ní bẹ́ẹ̀ dó náà kò ní dání ara omi yìí ṣá ni. Báwo lọ́bìnrin ṣe máa wà tí ò ní wọ pátá? Bó jẹ́ síǹkì kan kò wọ, omi á máa ríbi dúró sí nínú òrùn burúkú yẹn. Kéèyàn má wọ pátá, omi á wá wà sáàrin itan, gbogbo àwọn máa papọ̀, á máa hùn nínú ooru burúkú yẹn. Ẹ wá ní èèyàn á rọkọ. Wo mi dáadáa o, ó lè sọ pé mi ò lọ́kọ, gbogbo èèyàn ló máa pé mi ìbá yín jàjà ọkọ, ṣùgbọ́n wọ ó dàbí òkú ọ̀pọ̀lọ́. Wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣe nǹkan tó fẹ́ ṣe. Ibi tí mo lọ́kọ́ nìyẹn o. Ẹ jẹ́ kí n máa kà lọ sí Olùwíwá ní Bàbá Ìjẹ̀ṣà legit, love you till eternity. Òkú fagbá, àwọn tó tó kìkà lábíà lóyún máa lọ bá àwọn ló máa kẹ́lẹ́ ìfún ẹ. Lórí burúkú, ó bá wọn kùbánà ṣìpù ìsìrì títí títí, wọn ò fún fèsì náà gbogbo bí tá lọ. Ìwọ tọwọ́ ti wà lára ẹ, ó wá fẹ́ fi kọ́ra mú sí Olùmí. Ìwọ ẹrú, ta ló mú ẹgbà tí sí Olùmí jẹ́ sí Olùmí tí ò dẹ̀ tí ì tán fún? Ta ló mú ẹ? Ìwọ tó jẹ́ nǹkan kan náà ayé. Àwọn bàbá Bello, àwọn bàbá láti wá ní wọ́n ti raise báànù ẹjọ́ yẹn. Ó wá ń ké, "Ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, mo like fíìmù yìí." Ó ṣe fíìmù kòtà, ó fi sí YouTube. Wọn wẹ́ pé ọ̀tọ̀ lógo wọn, ọ̀tọ̀ lógo òṣùpá. Olórí burúkú, ṣé sí Olùmí ló ní kọ́ gbọ́kọ lọ́wọ́ ẹ̀? Sí Olùmí ló ní kọ́ máa lọ ẹ́ kọ́ sẹ́dọ̀ ohun èlò àlòpàtì. Olórí burúkú, kò gbọ́ pa, kò gbọ́ kó. I no hear wetin devil talk, I no hear wetin devil talk. Olórí burúkú yín ká láṣẹ tẹ ó ṣojú bí ìgbẹ́ tọ́tẹ̀ mọ́lẹ̀. Mo yìí bọ̀ wá báwọ̀. Tinubu is working. Aṣíèrè bẹ̀rẹ̀ tí ì ṣáà ni bẹ̀rẹ̀ àwọn àlágùn ni. Mo rọ àròjinlẹ̀, kò ń yé ronú láyé ẹ̀, kò ń yé ronú láyé ẹ̀. Àfìgbà tó yẹ káyọ̀ sí tọ́pá kọjá ìyọ̀rọ̀ lára ẹ̀. Tinubu is working. Olórí burúkú Tinubu àṣìṣe wáyé pé gbogbo àwọn olè politician ló ń kọ́ mi fún. Olóṣì ẹni kó wá ṣe view one song ń sìn, 4 million ló máa ṣáàdì. Ó dẹ̀ ní Tinubu is working. Ẹ jẹ́ àmà sọ̀rọ̀, ẹ jẹ́ ká ẹ jẹ́ sáré kàtọ́ fún yín. Ẹ máa gbọ́ o, sí Olùmí lẹ́yìn sọ̀rọ̀. In quiet ways, in unseen ways, God has been writing a story only he could tell. Ẹ gbọ́ mi. I get to be a mother of King Kaga Omiyinka. Full chest ẹ̀ ló fi pé. Àpòyọ̀, àpòyọ̀, ò ní king, ò ní queen. Àpòyọ̀ kò ní king, ó bá kàtà pọ̀ mọ́ ní King Kaga. Kaga, orí Olúwa ló ń jẹ́ Kaga. Kaga, ẹ máa gbọ́, tẹ́lọ̀ ni o, ṣùgbọ́n tí mo prime nǹkan. Olórí burúkú àlòkù òkú fágbà, ọmọ ìyá alábàṣà lábíà, kò mọ nǹkan, kò mọ bá ṣe ń tọ́jú ọkùnrin. Olórí burúkú awádé adé. Ìgbà tó fẹ́ wá kí Falẹ̀gàn, àwa gbé flower from myself to myself. A ní Falẹ̀gàn ló fóun. Ẹ̀yẹ lọ́wọ́ countenance Falẹ̀gàn gbà yẹn, ìyẹn máa lejú pa bẹ́ẹ̀ tó sọpa ni. Àwọn olórí burúkú òbúkọ ìtú ti dé. Olóòfẹ́ náà mi, I swear with my living God, tẹ bá pé wáyé ní pé lọ ṣé wọn pọ̀ lówó gbọ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́, ó lè jẹ́ ká tẹ̀sẹ̀ sí tó o bá nú ẹ̀ kán mú fùwẹ́ yẹn kán yà fún mi. Wàá lóbìnrin tó bẹ́ẹ̀, bó ṣe tó yẹn, bó ṣe dàbí elephant yẹn, bó ṣe máa bá mi nù ẹ́ nìyẹn. Ibi ni máa ti control bó ní kí n wá sí Nàìjíríà, ibi ni máa ti control àwọn tó máa nù ẹ́. Mo fọlọ́ ń búra. Ṣé ẹ bọ́ọ̀lù kan sọ pé ó máa nà mí?
Ohun ẹ̀ tó máa kọ rídìm fóun kò rí, ó wá fi kọ́ra mú Bàbá Ìjẹ̀ṣà. Ṣọlá pé Bàbá Ìjẹ̀ṣà ló kọ́ ni sí Olùmí ló kọ́ olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ máa gbọ́ o. Sí Olùmí ní, in quiet ways, in unseen ways, God has been writing a story. King Kaga Omiyinka, feel free to call me Mommy King Kaga. Ẹ bá mi pè ní Mommy King Kaga. Ẹ bá mi ṣàdúrà fún o. Àbùdí o nítorí olókùn, àbùdí o nítorí ọlọ́sà. Tí Olùmí, àpò rẹ̀ kò ní gbẹ. Ìgbà tó celebrate pàwọn bímọ lánàá, ṣé ń gbọ́ mi? Ẹ̀yin obìnrin tẹ́ bá tẹ̀lé mi, tó o bá ní thick skin, mo máa block ẹ̀. Ẹni tó gbé Bàbá Ìjẹ̀ṣà tó jọ ṣe photoshoot, tó ń múra, tó ń dress up, ṣé rò bó máa bẹ̀rù yín ni? Ṣé rò pé opinion yín matter sí ni? O ó ti fi yín pawó látàná yẹn, ó ti ní kẹ́ lọ follow YouTube o. Omi ojú yín á fi pa owó, ẹjọ́ yín á fi pa owó. Ẹ jẹ́ wá sọ fún yín, ṣàbẹ̀ pàànà nìyẹn ṣẹlẹ̀, ṣàbẹ̀ pàànà ló ṣẹlẹ̀. Ìgbà tó di 3 hours ago kí n tó bọ́ta ṣe show, mo wá lọ sí page ẹ̀ 3 hours ago, ẹ lọ bá mi wò ó. Ó tún kọ epistle, ó tún gbé another video sí bẹ́yìn. Ìyá yín, ìyá yín, ẹ̀ ní dúró wò tọ́, mo ready fún yín. Àwa supporters club náà dẹ̀ dúró tì á, dúró tẹ gbogbo yẹn. Notice gbogbo ẹni táyé bá ń bájà, gbogbo ẹni táyé bá dojúkọ, èmi ò like kí n máa dojúkọ. Tó bá tiẹ̀ ṣẹ gan, tí n bá máa wá fún bí alẹ́ ta lè tà tí gbogbo yín ti sọ̀rọ̀ tán. Ṣẹ́dẹ̀ mọ̀ kan tí mò ń wò mọ́ wúmọ̀ yìí lára? Ẹ gbàgbé pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Ṣẹ̀dẹ̀ pé burúkú tó ṣe fún Lizzy Anjorin náà ni. Bí Lizzy ṣe bímọ tó báyìí, bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ nìyẹn. Lizzy wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn lẹ́ni, wọ́n wá ní Lizzy ṣe pé Lizzy ti burú jù. Lizzy bímọ lọ́wọ́ ló ti bẹ̀rẹ̀ ogun. Lizzy Anjorin, ọmọ tuntun, ó wà lọ́sípítù, kò tí ì bọ́ta náà bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ọmọ Lizzy yẹn. Postmortem àbí kílẹ̀ máa ń pè, wọ́n fẹ́ ya ọmọ yẹn níwèé, Ọlọ́run yóò gbà fún wọn. Ọmọ yẹn wá turn back sí wọn. Ẹ̀ ń gbọ́, Lizzy ti burú jù, ó ń ṣépè alẹ́ ẹ̀ ní soríire gbogbo yín. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Bọ́mọ yẹn ṣe rí pé ẹkún ló ń sun, ẹkún yín ni ẹ máa sún lọ, ẹ máa ṣọ́kú ni alẹ́. Fọkọ yín wọ̀ wá kẹ́ tó bú Bàbá Ìjẹ̀ṣà àti sí Olùmí. Ẹ fọkọ yín wọ̀ wá. Ẹ̀yin tẹ̀lé bímọ tẹ̀ jẹ́ ká mọ bàbá ọmọ, ẹ fi bàbá ọmọ yín wọ̀ wá. Àwọn favourite yín sẹ́, ẹni kan mọ́kọ wọn jáde, ẹni kí tó kẹ́ kí wọ́n mọ́kọ jáde, àti gbogbo àwọn tó bímọ tá àkọ́kọ́ wọn, ẹni kan mọ́kọ wọn jáde. Ẹ gbọ́ mi ṣẹ́, tí Olùmí ìkọ́sẹ́ ló máa kọ́kọ́ túṣe ọkùnrin ọ̀pù. Vicky James yín, Fẹ́mi Atẹ́rẹ́, ọmọ ọ̀dọ̀ rẹ̀ Vicky James ni. Vicky James náà gà mọ́ ni. Tiamish, Tiana, Tóyìn Láwàní, Ṣẹ́gun King of Lens lágbájá, ọmọọṣẹ́ Tóyìn ni. Ó máa ń bá Tóyìn ránṣọ, ó ń gbálẹ̀ ṣọ́ọ̀bù Tóyìn ni. Tóyìn náà gàmú ló túṣe ọ̀pù. Mélòó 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 la fẹ́ wí? Mélòó mélòó mélòó? Nǹkan tí Nkechi fẹ́ ṣe fáwọn boyfriend ẹ̀ náà nìyẹn, ṣùgbọ́n lọ́wọ́ ò gbà fún òkun fágbà apẹ̀rẹ̀ Irish potato. Ẹ gbọ́ mi ṣá, bí sí Olùmí ṣe rí pé wọ́n sunkún sunkún sunkún, 3 hours ago, sí Olùmí bá tún gbé fídíò mi sí. Ẹ mọ̀ pé ètò kọ́kọ́ gbé sí lánàá, wọ́n bu bu bu, kò sí nǹkan tó ọkọ̀ bó tún ṣe gbé mi sí fún wọn. Ẹ mọ̀ nǹkan tó wá ń kọ síbẹ̀. Ẹ mọ̀ pé wọ́n like defeat, èmi dẹ̀ máa ń like ẹni tó strong. Gbogbo àná yẹn, I swear with my living God, ibi tí mo wà, mo kàn ń gbàdúrà fún sí Olùmí ni pé kọ́lọ́n bá mi fún ní strength, kó fún ní thick skin, kó fún ní thick skin, kó má lọ ka comment. Àṣewèrè la fi ń wo wèrè ní sí Olùmí bá mi fi wọ́n ṣe. Ẹ mọ̀ nǹkan tí sí Olùmí ṣe. Ìgbà tó di 3 hours ago, ẹ lọ wo chat, ẹ lọ wo ibi tó gbé, ibi tí òun àti Bàbá Ìjẹ̀ṣà ti wọ white sí yìí, bó ṣe gbé sí nìyẹn. Nǹkan tó kọ, ẹ má gbọ́, nǹkan tó kọ tó dùn mọ́ mi nínú jù, ìgbà ó tún kọ another story fún Bàbá Ìjẹ̀ṣà. Ṣé ń gbọ́? Ìgbà tó máa wá kọ tán, ẹ má gbọ́, ẹ bá mi pé Nkechi àti Ìyábọ̀ Òjó, ẹ bá mi sọ, ẹ bá mi pé Princess. Princess, ẹ má bínú o, mo ní kí n sọ fún yín náà ní bí ẹ lè gbọ́ ilé tí mo fẹ́ sọ yìí. Ẹ bá mi tag Princess. Àwọn tó ti Bàbá Ìjẹ̀ṣà mọ́lé, wọ́n yìí wà lórí òkè tó ń gbàdúrà ọkọ̀, wọ́n yìí wà ní Mountain of Fire, 21 days fasting and prayer. Ẹ rí pálọ̀wọ̀n òjò wa? No, ẹ rí pálọ̀wọ̀n òjò wa? Àwọn tó ní Bàbá Ìjẹ̀ṣà tó bá jáde, àwọn àtìmọ́, àwọn àtàlẹ́, àwọn goò lọ́kọ. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ gan ti sá lọ, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ti sá lọ. Àwọn goò orí kan ṣe kọ́ bí tèmi báyìí. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbọ́ mi ṣá. Ìgbà tó rí pé ẹjọ́ wẹ́wẹ́ wọ́n wá pọ̀, ẹ rí nǹkan tó ṣe. Ó tún kọ another pattern of epistle, ó tún kọ fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi tag gbogbo àwọn tí mo ní kẹ́ tag ẹ kí n tó ka last sentence. Ìgbà tó kọ wẹ̀, ó ní, "Feel free to call me Mommy King Kaga, Mommy King sí Olùmí, sí Olùmí, sí Olùmí. You have a fan." Àtàná yẹn ló ti ní fan. Ó wẹ́ pé mi ò tẹ̀lé ẹ tẹ́lẹ̀, mo kàn mọ́ ẹ ni.
Ṣóyẹ bọ̀ṣọ́lá àná tó ti ń come for you yẹn, ìgbà yẹn ló ti wà nù family mi. Mo dẹ̀ máa ja ìjà yẹn tí máa fi kú ni. Ẹ mọ̀ pé mi máa ń gbèjà yẹn ni. Mo like kẹ́ feel pé ẹ wà lórí social media, ẹ fẹ́ control béèyàn ṣe máa live life ẹ̀. Adult, adult, ẹ̀yin olórí burúkú ọmọ tó jẹ́ pé ìgbà tí sí Olùmí ń pawó, ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà jẹ́ Bàbá Ìjẹ̀ṣà, wọn ò tí ì bí. Ẹ̀yin fi pátá Supertech, ẹ̀yin fi wa táyà ní Kòròdú gbẹ̀rígbẹ̀rí. Ẹ̀yin fi pátá Supertech, pátá organ, ẹ̀yin fi wa táyà ni. Ẹ̀yin lè wá fẹ́ máa sọ bó ṣe máa live life wọn. Ṣe ṣí èrè ni? Ṣe ṣí èrè ni? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ bá mi tag Princess, ẹ bá mi tag Ìyábọ̀, ẹ bá mi tag Apẹ̀rẹ̀ tàtàṣe tó ti ṣá. Ìgbà tí sí Olùmí máa wá kọ́ tán, ẹ jẹ́ fún wọn. Èmi gan mọ̀ pé mi, èmi náà mọ̀ pé mo nice. Àwọn ò bá wọn sí ibi ọ̀tẹ̀. Ní tèmi, ní tèmi, mi ò jẹ́ bá wọn sí ibi ọ̀tẹ̀. Ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́. Ẹ mọ̀ pé mi ò dá yín lóòótọ́. Ẹ bá bú mi, ẹ máa bú mi panẹ́ kẹ bú mi. Ẹ wo ìgbà tí mo lọ comment sọ́dọ̀ sí Olùmí gan, mo sọ bá búrò mi afẹ́ rẹ́rìn pa. Mo ní èpè burúkú burúkú ló máa gbé mi ṣẹ́ mẹ́yẹn. Mo kàn fi rẹ́rìn ni. Ẹ mọ̀ pé mi ò ràn yín. Mi ò jẹ́ bá wọn sí ibi ọ̀tẹ̀. 20 hours ago ló kọ́kọ́ kọ́ ètí mo kọ yìí. Ẹ jẹ́ nǹkan ṣe pé 3 hours ago mo pè, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ chat síbi 3 hours ago. So 7 hours ago, ẹ wo nǹkan tó ti kọ, ẹ wo nǹkan tó ti kọ. Ó ní, "Dear God, we honour your name and give you praise and glory as we rejoice in the blessing of our baby." Bó ṣe kí pọ́n sunkún ni o, wọ́n ti fi pa wọn máa fi sí depression. Ẹ máa gbọ́. Ó ní, "Blessing of our baby boy King Kaga, guard his heart, keep him." Ó ṣàgbàdúrà fún. Ó ní, May the might of Christ be his constant companion and be his presence." Ó ní, "God gave us more than we prayed for." Ọkọ mi ọ̀wọ́n kò fi ọ̀wọ́n sí tẹ́lẹ̀, ó wá bá mi fi ọ̀wọ́n sí. Nkechi Blessing, olórí burúkú pátálẹ̀sì, ọ̀rẹ́ ni pé níyàwó mi o. From myself to myself, ọmọ Ọ̀yọ́ lábàṣà ní Abia State. Ẹ máa gbọ́. Ó ní ọkọ mi ọ̀wọ́n Bàbá Ìjẹ̀ṣà at otutagẹ̀ at Bàbá Ìjẹ̀ṣà. Ó ní, "We are overwhelmed with joy and we like to extend our gratitude." Wọ́n kí gbogbo yín o, ẹ̀yin abónire yọ̀. Ó ní, "We are overwhelmed with joy and we like to extend our gratitude to all our well-wishers." Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ó ní ibi tí mo ti like girl you do ni. Ó ní, "Turn on your notification button for fashion elegance." Ó ní, "And subscribe to my YouTube channel, link in my bio." Ìgbà tó wá fẹ́ parí ẹ̀, ẹgbọ́n kan tó sọ. Ó ní, "The crown is permanent." Ó ní adé yìí kò ń ṣe adé ẹ̀gún. Ó ní permanent ni, for better, for worse. Ó ti fight worse wọn. Mo rí gbogbo yín tẹ̀ ń sọ pé ó máa súnmọ́ ọmọbìnrin ẹ̀ ẹ̀ ní kúre. Mo náwọn èèyàn ti ń fẹ́ra wọn tipẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń fọwọ́ kan mọ́, á ti fọwọ́ kan mọ́ ẹ̀. Ọmọ Oǹdó ní sí Olùmí. We don't tolerate rubbish. Ẹ ló máa fọwọ́ kan mọ́ ẹ̀. Ṣebí bàbá yìí náà fọwọ́ kan yìí? Ọmọ tẹ gbé dání, bàbá yín ló fún yín lóyún náà. Ọmọ tẹ́ ń sìn tẹ gbé dání, ṣe bọ́kọ rẹ yín lẹ́dọ́ ọkọ ẹ̀gbọ́n yín. Kí wá ló kan ti Bàbá Ìjẹ̀ṣà? Ẹ fi wọ́n lé, ẹ̀jẹ̀ kan ṣayé wọn. Ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní, "The crown is permanent." That was few hours ago ló tún gbé yẹn sí. Ẹ wá rí comment gbogbo wọn, ẹ rí comment gbogbo wọn. "Bàbá Ìjẹ̀ṣà is ex-convict, it's not fine." Bàbá Ìjẹ̀ṣà, wọ́n wọṣọ òkú fún, aṣọ white tó wọ̀ fún òfáì ara tàwọn. Wọ́n rí pé àwọn ò lè bully ẹ̀ to silence. Ara wa ta wọ́n, wọ́n wá ń comment, "Oh, she will do it for your child." Ẹ fi lẹ̀. With I don't want to hear justice for your child. Èwo lẹ ṣe justice for tẹ́lẹ̀? Selective justice ni, selective ni. À ní the justice yẹn, máa lọ, ẹ máa lọ. Ọmọ tó sọ pé òun fẹ́ fẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó gbé síta fún yín náà, ẹ mọ̀ pé gbogbo ogun tó bá wà ní ayé Bàbá Ìjẹ̀ṣà ló máa ti bá ṣẹ́ ni. Ẹ mọ̀ ni? No, ẹ mọ̀ ni. Wọ́n kàn bọ́ta, wọ́n gbé lọ́lé yín lọ́wọ́, wọ́n wá fún yín ní fídíò 2 seconds. Wọ́n ṣe fún yín fídíò 2 seconds, "Mohbad is dead, Mohbad is dead." Ó ṣe jẹ́ pé the same pattern Ìyábọ̀ Òjó máa ń lò. Ẹ́ Ìyábọ̀ sọ pé inú ilé ni Mohbad kú sí, Àṣànà sọ pé hospital ni Mohbad kú sí. Àná lórí burúkú ni wọ́n ní the crown is permanent. Ẹ lọ wá crown tí Nkechi Blessing how market. Wọ́n ní the crown, Bàbá Ìjẹ̀ṣà is handsome. Ẹ gbàgbé ẹ. Ẹ rí princess tó fẹ́ kú síbẹ̀. Ẹ̀yin náà bá dé princess, ẹ̀yin náà bá dẹ̀ lọ lo Mounjaro bíi tèmi náà bá yẹ. Bàbá Ìjẹ̀ṣà mọ nǹkan tó fẹ́, ó kàn fi gbogbo wọn panu ni. Ọkùnrin mọ nǹkan tó fẹ́, ó yà ń fi gbogbo wọn panu. Ṣé kí n tún wá sọ ara tó ta gbogbo wọn jù? Ṣé kí n sọ ara tó ta wọn jù? Wọ́n wò pé Bísí Olùmí ṣe lówó lọ́wọ́ tó yẹn, Bàbá Ìjẹ̀ṣà ó shock wọn. Ẹ̀gbọ́n kan tó lọ wí ni, his ways, God ways are not our ways. Ènìyàn ń wojú, Ọlọ́run ọba ń wọkàn. Mo sọ fún yín pé ìkúnlẹ̀ márùn-ún ni girl yìí ní. Tó bá jẹ́ pé gbogbo ìkúnlẹ̀ tó níyẹn Wọ́n sọ fún pé lágbájá báyìí ló máa bá pàdé. Wọ́n lè má sọ pé Bàbá Ìjẹ̀ṣà o, bọ̀ kán ti fún ní ìran yẹn, tí ìran yẹn wá wá sí ìmúṣẹ ńkọ́? Ẹ̀rọ bẹ́ẹ̀ yẹn ṣá, olórí burúkú yín. Èèyàn níkúnlẹ̀ márùn-ún, tó bá yẹ pé ìran tó wá ń ṣe láyé ẹ̀ ń sìn, ẹ mẹ́pà àwọn obìnrin mi máa wà, ẹ gbọ́ mi ṣá, obìnrin mi máa lówó gan, but wọ́n á sọ fún pé tó bá fẹ́ ládé orí, ẹni tí ò jẹ́ nǹkan kan nu ayé, ẹni tó jẹ́ pé ayé ti pàtì, ayé ti tánu. Ẹ get, ó ń ṣẹlẹ̀ dáadáa. Ẹ má sọ fún mi pé kò ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀. Ó lè já sọ tẹ́lẹ̀ ni. Mo níkúnlẹ̀ márùn-ún lè yan ní, ó lè máwọn èmi kí n bí ọmọ tí mo bímọ lè, òun lè sì fẹ́ bímọ. Ó possible kó sọ pé òun ò fẹ́ tẹ̀lé Bàbá Ìjẹ̀ṣà mọ́, pé kí láyé máa sọ, ṣùgbọ́n kò give up. Ó lè ti rí. So why tẹ́ ṣe fẹ́ para yín? Why? Àní kẹtó castigate sí Olùmísẹ́, ẹ mú bàbá yín síta, ẹ mú ìyá, ẹ mú ọkọ yín síta. Ọkọ yín tó fún yín lóyún yẹn, ẹ gbọ́n mi ṣá, ọkọ yín tó fún yín lóyún tẹ́ ẹ lè gbójú ẹ síta, ṣùgbọ́n tẹ́ ẹ ń gbójú ọmọ síta yẹn, ẹ mójú ẹ síta. And tẹ́ bá wo sí Olùmí dáadáa, ó jẹ́ ọmọ tó yẹ pé she is deep into spiritual. Bó jẹ́ church ni, ó máa mú church yẹn kókókó. Mo ti rí nbì kan tó wọ sùtánà, tó ń gbàdúrà, tó ń sunkún. The fact pé everybody is putting on makeup, dressing up every day to come on social media does not mean they are happy, does not mean pé wọn ní nǹkan tó ń go on pẹ̀lú wọn. So you should not be in the position to sit and analyse somebody that decided to showcase the person you all called an ex-convict comfortably with her full chest. Ẹ wá feel pé opinion yín àbí dragging yín matter. Ariwo ọjà ni now, noise of the market, ariwo ọjà ni. The last time I checked, they are consented adults. Ó shock yín bákan tí Ìyábọ̀ Òjó bá sọ pé kọ́ cancel èèyàn, tẹ́ ẹ̀ bá ti rí èèyàn yẹn cancel, ara máa ta yín, ẹ máa show tantrum káàkiri, ẹ máa lọ comment káàkiri, ẹ máa ṣánkú ni, ẹ máa ṣánkú ni. Ẹ̀yin olórí burúkú, ẹ wò pé why sí Olùmí ẹ Ọlọ́run san gbogbo orí ẹ̀ fún ni. Ẹ wò pé why tó ṣe jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ ibi tọ́lọ́run ti jọ wá nìyẹn, ibi tọ́lọ́run ti ju èmi àti ẹ lọ nìyẹn. Ẹ gbọ́ mi ṣá, ibi tó ti jẹ́ unquestionable God nìyẹn, ibi tó ti jẹ́ pé ta ló tọ́lọ́run bí ọba àṣeyìí ò wú. Ẹ gbọ́ ni, ó ní tó bá wù ú, ó lè sọ pé kágbálẹ̀ ọjà kọ́lé. Ó ní tó bá wù ú, ó lè sọ pé kí ìyá aláṣọ má ti rí lé kọ́. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbọ́ mi ṣá. Ó ní ìyàwó ilé ó ń fọwọ́ nu ògiri, kò rọ́mọ bí. Àlè tó wà níta ó ń ṣẹ́ oyún lójoojúmọ́. We serve an unquestionable God. Kábíọ́ọ̀sì, kábíọ́ọ̀sì o. Ẹ gbọ́ mi ṣá, ìyàwó ilé fún ọwọ́ lu ògiri gbígbẹ. That means ìyàwó ilé ń sunkún ọmọ, ó fẹ́ lóyún. Meanwhile, àlè tó wà ń ta ojoojúmọ́ ló fi ń ṣẹ́yún. Ẹ wá ní kò sọ́lọ́run, ẹ wá ní ọba bí Ọlọ́run ò sí, ọba ṣèyí òwú, ọba tó bá wù títí títí, ọba alára àgbà yìí dá. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá sunkún profusely, ẹ ń sunkún kíkorò lórí ọkọ yín, lórí àwọn bàbá yín tó ń kọwọ́ bọ̀ yín fùrọ̀ ní kékeré. Ẹ wá fẹ́ fi kanra bàbá yín, ìkanra ọkọ yín, ẹ fẹ́ fi mú Bàbá Ìjẹ̀ṣà àti sí Olùmí. Allahu Akbar. Ẹ gbọ́rọ̀ mi ṣá. Ó ní tó bá wò ya aláṣọ títí, á ní kó má tí ì kọ́lé. Á wá wo ẹni tó ń gbálẹ̀ ọjà, á ní kó máa rí lé kọ́. Bó ṣe wo Olúwa ló ń ṣọlá, bó ṣe wo Olúwa ló ń ṣògo, kò sẹ́ni tó lè bí léèrè. Bó ṣe wo Olúwa ló ń ṣọlá. You can't question him. The more you look deep, the less you see. Gbà fọ́lọ́run ní sinmi. Kò sẹ́ni tó force yín pé kẹ́ wish wọn best of luck. Waka pass. Don't analyse them because you don't know their journey. You don't know where they were coming from. Olórí burúkú yín. So ọkọ tó fẹ́ sílé sí tó bímọ fún, tó bá wà tì mọ́lé lọ́la, wàá sọ pé tó jẹ́ ex-convict tí ò ní fẹ́ mọ́, wàá bàjá. Àní kò ní dáa fún yín, kò ní yẹ yín. Ègbé ni fún gbogbo yín. Gbogbo yín máa jẹ́ victim bandit ni. Ìwọ tó bá gbé Nàìjíríà, ó máa jẹ́ victim accident. Stray bullet máa bá gbogbo yín ni, because ìgbà tọmọ yìí ń sunkún kíkorò, tó ń sunkún lójoojúmọ́, ẹ̀ sí ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀. Ilẹ̀ ti ṣú, à parí gbogbo ẹ̀ ní Saturday. Ṣẹ gbọ́? Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi mú eléyìí lọ sílé. Please don't join the bandwagon. Ibi tẹ́ bá ti rí tán tí ń attack girl yẹn àti Bàbá Ìjẹ̀ṣà, ẹ máa bá mi dá padà fún wọn. Mo dẹ̀ like, God bless commenters. Mo mọ̀ pé ó máa shock àwọn àṣebàjẹ́ yẹn bákan, àwọn òkú fágbà, apẹ̀rẹ̀ apẹ̀rẹ̀ Irish potato, ó máa shock wọn. Gbogbo ibi tí mò ń dé, àwọn èèyàn ń gbé fún wọn ni, àwọn èèyàn ń bú wọn ni. Wọ́n ní kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ gbọ́ mi ṣá.
We all deserve a second chance, which is nǹkan tí mo kọ sórí platform mi. Olórí burúkú kan wá sọ pé ṣe ẹni tó fipá bọ́ ọmọ lò pọ̀ deserve second chance. Àní mò ń sọ fún ẹni, ọkọ tó fẹ́ sílé lọ́wọ́lọ́wọ́, ó ń dó ọmọ ọ̀dọ̀ ẹ. Ọkọ tó fẹ́ sílé lọ́wọ́lọ́wọ́, ó ń dó step daughter ẹ. Ọkọ tó fẹ́ sílé lọ́wọ́lọ́wọ́, ìwọ náà jẹ́ ìmọ̀ ọkàn parọ́ ni. Most of àwọn ọmọ Ìgbò yẹn tán wà ní Nàìjíríà yẹn, ọkọ wọn bọ́ ọmọ ọ̀dọ̀ wọn sùn, kò dẹ̀ sí nǹkan tó ń ṣe sí wọ́n dẹ̀ mọ̀. Àwọn gan ló tún máa lọ jí ọmọ ọ̀dọ̀ pé ọ̀gá dey call you, all because of money. Wọn ò lè kúrò bẹ́ẹ̀, wọn ò lè sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, ọkọ máa pa wọ́n ni. So what are we talking about? Kí ni ò ṣẹlẹ̀ ní Nàìjíríà? What are we talking about? Ẹ̀yin olórí burúkú, ìtorí àìtí ìráṣìírí yín ta, ẹ fi pẹ́ ilẹ̀ saint jù ó lé àdàndà. Ẹ jẹ́ kó ṣayé wọn. Ẹ bá mi sọ fún sí olùmí kó bá mi gbóhùn yẹn sí. Ẹ jẹ́ ń sinmi. Na Jehovah dey bless me o, make e no dey rate o. Ẹ jẹ́ ń sinmi. Ẹ̀yin olórí burúkú, ara ló ń ta yín. Ohun yìí kẹwàá ní ṣùsù sí olùmí. Ìwọ ọkùnrin tó mú jọba Ìjẹ̀ṣà, ìwọ obìnrin tó bú sí olùmí, ohun ẹ̀ kó jẹ́ pé wọn ni bàbá Ìjẹ̀ṣà fẹ́. Òkú fágbà, apẹ̀rẹ̀ Àjàṣẹ́, apẹ̀rẹ̀ potato, àpò oyò, àpò àlùbọ́sà. Olórí burúkú, òòrẹ́ ní kọ́rídìmù fún ẹ. Olóṣì, ọmọ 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 ìyá alábàṣà, àbàṣà tí ò lè po. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, àdúrà ní kẹ́ fi ràn wọ́n lọ́wọ́, àbí kò yẹ yín? Àwọn olórí burúkú. Mo wá ń gbọ́, I would rather marry bandit than marry Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀yin olóṣì, ẹ̀yin tó jẹ́ pé kí Bàbá Ìjẹ̀ṣà kàn ṣe hi, ẹ máa fẹ̀ bólẹ̀ ni, ṣùgbọ́n lẹ máa ṣe. Ṣéwájú ló fẹ́ gbà wọlé, àbẹ́yìn lẹ máa ṣe? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aṣièrè, ẹ̀yin aṣièrè. Wọ́n ní I would rather marry a bandit, I would rather marry Tinubu than marry Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀yin abẹ́ àmọ̀ yín ni, abẹ́yìn tẹ́ ìfà account, ẹ̀yin ọjọ́ 2K, ẹ̀yin olóṣì, ẹ̀yin tẹ́ ìrajé jẹun, ẹ̀yin tẹ́ jẹ́ pé ajé ló ń jẹ ẹ̀yin, ìrajé jẹun, ẹ̀yin tẹ́ ní class, ẹ̀yin classless. Bí Bàbá Ìjẹ̀ṣà ṣe wà yẹn, bọ́ ṣe mọ̀ pé nǹkan tó ṣe nìyẹn. Kí Bàbá Ìjẹ̀ṣà jẹ́ irú Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá lẹ́yìn, I swear to God, àwọn ló máa wọ inbox lọ́ba toast ẹ̀. Àwọn olórí burúkú yìí, ìtorí kò wá bá yín. Ẹ̀yin olóṣì, ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin ọmọ játijàti, ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ̀yin alábọ̀dọ́, ẹ̀yin ọjẹ́ 2K, ẹ̀yin tẹ́ pé tó bá tí ì dóyún ẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ offer sí olùmí, ní nǹkan tó gbé wá sórí table. Tó bá ní kílẹ̀ gbé wá sórí table, ẹni mo gbọ́yàn wá, mo gbóbò wá. Ṣé yẹn ló ń sọ ni? Ẹ wà wọn tó fi ọyàn àtòbò gan ṣe content sí wọn, ọ̀rẹ́ ni wò wọ́n mọ́. Ẹbí wọn pé kí náà gbé wá sórí table, wọn rí nǹkan gbé wá. Nǹkan tó ń ta wọ́n lára nìyẹn. Àwọn ò pé Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ó tún lẹ́yìn tó rí nǹkan gbé wá sórí table. Alẹ́ pé wọ́n sẹ́kẹ́ sọ pé, "What did you bring to the table?" A máa gbọ́, "I have nothing, I have my" àwọn lọ́yàn, àwọn olóbò, àwọn olórí burúkú, àwọn olóbò kanjí dààmú, àwọn olóṣì òbò ṣóbò wá ní gbogbo nǹkan ni. Tó bá yẹ kó bò lọ́ fi ń ṣe ni, àwọn Ọ̀tẹ́dọ́lá wọn níwà bí tán wà lé ní. Ẹ̀yin olóṣì ọmọ, ẹ má lọ múra sí ṣọwọ́ yín, kẹ máa comment òfò kiri, kẹ má gbàdúrà bí tiyín ṣe máa dá. Ẹ má gbàdúrà bẹ́ẹ̀ náà ṣe máa rí irú Bàbá Ìjẹ̀ṣà. Tẹ́ ẹ bá dẹ̀ rí Bàbá Ìjẹ̀ṣà, ẹ lọ sí Kirikiri, ẹ lọ sí Kirikiri. Ẹ kàn lè rí Bàbá Ìjẹ̀ṣà mọ́ ni. Irú àwọn bíi Késàrì lẹ máa rí mbẹ̀. Àwọn bíi irú àwọn bíi kòkó tua Portable, irú àwọn Portable yóò dẹ̀ ní kankan tó fẹ́ wọ́n fọ. Olórí burúkú, olóko baby carrot, àṣìírí tó ná gbọ́mọ àlè wá fún Bàbá Ìjẹ̀ṣà, olórí burúkú, wèrè tó pè lákọ̀ first wife ẹ, wèrè tó dàbí àwọn ẹyẹ ìjọba ìjòkè yẹn, ìyẹn pẹ̀lú àwọn ọmọ bandit tó bí fún ẹ, àwọn yẹn ń sọ. Ẹ jẹ́ máa lọ torí ẹ kò máa bẹ̀rẹ̀ bọ́kọ̀ Portable ṣe rí nìyẹn. Ó kó baby carrot ni, ṣebí gẹ́gẹ́ ni carrot tí ẹ baby carrot ni. Ṣe ẹni tó bá ń jójó lórí burúkú ẹ̀ tó máa bá patọ́ pọ̀ pàṣẹ pé ẹ lè rí nǹkan kan lábẹ́ ṣòkòtò. Loose boxers dẹ̀ ló máa wọ̀, cotton boxer ni, gbogbo ẹ̀ máa loose ni. So jẹ́ ká máa rí gbogbo ẹ̀ tó ṣe pọ̀lọpọ̀lọpọ̀lọ, ẹ lè rí nǹkan kan, baby carrot. Èmi náà mọ̀ pé mo nice, ẹ má worry, kò nídìí kẹsàn fún mi. Èmi náà mọ̀. Ẹ jẹ́ máa lọ, ó ti rẹ̀ mí. Àwọn parí ìtókùn sọ ní Saturday. Ẹ sọ pé àwọn tó wà lórí straight line yẹn, ẹni kan dúró síbẹ̀, wọn gbọ́dọ̀ lọ. Tó ń bá lọ, ayé wọn máa bàjẹ́ ní. Yínká Aláṣetẹ, ayé máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ rí pé ní agbára, ó máa gbẹnu tán kẹ ẹ. Bàbá Ìjẹ̀ṣà, so inú apartment lẹ wà, àpáté sẹ́rí. Ẹ jẹ́ kí n tó lọ síbẹ̀ yẹn, arábìnrin kan náà jáde, ó ṣàlàyé ẹnu tiẹ̀. Ó ní tó mọ̀ ni o. Ó ní Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti bí ọmọ yẹn láti bí oṣù 3 sí 4 sẹ́yìn. Ẹ wo, kí n tó lọ sínú analysis tọ̀dọ̀ ti tèmi, ẹ jájọ lọ gbọ́rọ̀ lẹ́nu woman yẹn náà. Ń padà bọ̀, ìyẹn farabalẹ̀, nítorí máa ṣe analysis fídíò yìí tí ó dẹ̀ yé wa dáadáa, ẹ̀ táwa gangan understand gbogbo tó ń ṣẹlẹ̀ ń bì. Kí ni ìyá yẹn bá wa sọ? Ẹ já lọ báyìí.
Ẹ jọ, ṣé Bàbá Ìjẹ̀ṣà àti sí Olúmìnì ṣé wọ́n fẹ́ máa gbé wa mọ́ra ni? Ṣé ẹ̀ wọ́n àìní wa ni? Ẹ́ jí ọmọ tó ti bí láti how many months ago? Ẹ ọmọ tó ti bí láti, ṣé March lẹ bímọ àbí ṣé March kan lẹ bímọ yẹn ni, àbí April? Ọmọ tó ti bí sí Olúmìnì, ó ti lóyún láti ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti wà nú ẹ̀wọ̀n. Ya inú ẹ̀wọ̀n ló ti lọ́ ń ba, inú ẹ̀wọ̀n lẹ ti dọ́ra yín lóyún. Ẹ ọmọ yẹn tẹ̀wọ̀n dé, tẹ̀wọ̀n dé ni. So ẹ má tàn, ẹ má máa tàn àwọn èèyàn. Ẹ ṣẹ̀ wá ń ṣe photoshoot, photoshoot wèrè wo lẹ̀ ń ṣe? Lábìkọ́jọ́ kò sẹ́ni tó bá wẹ̀ ló lè lóyún fún, ìwọ ló lára ẹ. So but you guys should stop all this nonsense. Ẹ fẹ́ máa tàn àwọn èèyàn ṣe torí pé a fẹ́ gbé story yẹn jáde ńgbà yẹn. Ọjọ́ tá ẹ ṣe némì, ẹ̀bọ́jọ́ Sunday lẹ ṣe némì, ṣé Sunday àbí Saturday lẹ ṣe némì?
Gbogbo ẹ̀ là wá gbọ́, gbogbo ẹ̀ là mọ̀. Ẹ̀ṣẹ̀ wá ń jáde, wá ń ṣe photoshoot yẹn, wá kó sí ìṣàwòrò idẹ, ó lóun ṣe photoshoot. Ẹ má máa tàn wá. Kí ló ń ṣe yín? Baby boy tẹ́ ti bí láti bí 2 or 3 months ago, ẹ̀ṣẹ̀ wá ń jáde, ẹ ní God has done it. God has done it tipẹ́. God did it ni ó ti did it sẹ́yìn sẹ́yìn tipẹ́ tipẹ́. Inú ẹ̀wọ̀n ló ti lọ bábà ọjà bàbá Ìjẹ̀ṣà tẹ́tí dóra yín lóyún tó sí Olúmìnì. Kúrò lórí ẹ̀, kúrò lórí ẹ̀. Kò sẹ́ni tó máa bú ẹ sí. Inú ẹ̀wọ̀n ló ti lóyún, tẹ̀wọ̀n dé lórúkọ ọmọ yẹn. So ìwọ wá ni pé ẹ̀ṣẹ̀ wà ń ṣe photoshoot ìsọnù. Ẹ wọ ẹ lọ́wọ́ àbíkan jókòó sí. Téèyàn bá lóun ò sọ̀rọ̀, ẹ máa jẹ́ kéèyàn máa sọ̀rọ̀. Èwo ni kẹ́ máa tàn wá? Ẹ pẹ̀lẹ́, pé ewu ọmọ.
It's alright. Ẹ rí i pé eléyìí tó gba ẹnu tán, ó gàgà ń tún à. Kí ni tẹ́yìn rò nípa gbogbo scenario yìí? Kí n tó lọ sínú analysis tèmi, ẹ mọ̀ bá mi drop ẹ̀ sí comment section. Kí ni tẹ́yìn rò? Ẹ mọ̀ bá mi drop ẹ̀ sí comment section. Gbàrà tí Bukky Jesse parí analysis rẹ̀, òun náà ni Lizzy Anjorin làwọn náà bọ́ sórí analysis tiwọn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n tiẹ̀ jẹ́ kó yé wa pé àwọn gbọ́dọ̀ arrest Portable. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss bẹ̀yẹn, ẹ kàn jájọ sáré wo bẹ̀yẹn briefly. Mo wá ń padà bọ̀, à ní pẹ́, bóyá bí one minute, mo wá ń padà bọ̀ láti parí analysis yẹn lórí pé sọ́n tiẹ̀ lè arrest Portable àbọ̀n lè arrest Portable. Mò ń bọ̀. Kí ni Lizzy Anjorin bá wa sọ? Ẹ já lọ báyìí.
Gbogbo iṣẹ́ tí Olúmínì ti ṣe, mo máa lọ download ẹ̀. I don't even need tí Olúmínì. Fídíò tí mo ní, mo ti ní jẹ ìgbà tó lọ́dẹ̀ máa ṣe, ó ti wá fún mi rí, so it's okay. Ó máa provide evidence ọmọọba yẹn, ó dẹ̀ máa ní láti provide ibi tí Lumini àbí tí Ìjẹ̀ṣà ti wá fún ẹ rí. Olórí burúkú ọmọ ni ẹ. Aro, ẹ bá wa fídíò ẹ mọ orúkọ ẹ. It's not about his on Instagram.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Lizzy Anjorin yẹn. Number one, ṣé Lizzy Anjorin tiẹ̀ lè arrest Portable àbí wọn lè arrest Portable? Kí n tó lọ sínú analysis mi, seriously, tá a bá fẹ́ parọ́ fúnra wa, Lizzy Anjorin àti gbogbo ẹ̀yin títẹ́ bá fẹ́ jáde, ẹ̀ lè arrest Portable, nítorí pé kíni? Bàbá Ìjẹ̀ṣà, ó wà established pé inú ẹ̀wọ̀n náà ti ṣe ń tán sí yẹn, which is illegal in Nigeria. Tó bá yẹ pé Portable gangan bá fẹ́ bá Nigerian government fà pé how come, how far, báwo ló ṣe jẹ́? Ok, VVIP tiẹ̀ wà nínú, no matter VVIP, VVIP is even illegal in Nigerian constitution, débi pé ẹ tún wá allow àwọn èèyàn láti mọ̀ ṣe pàpàpàpà súpé nínú ẹ̀wọ̀n. So tẹ bá sọ pé wọ́n fẹ́ arrest Portable, ẹ máa prove fún ilé ẹjọ́, as in ẹni tó ń serve terms ẹ̀ lọ́wọ́, within that period ẹnìyẹn wá lóyún, báwo lẹnìyẹn ṣe fún ẹni tí tó fún lóyún? Báwo ló ṣe fún lóyún? Ẹ máa prove ẹ. So tẹ bá sọ pé fẹ́ arrest Portable, bí ẹni pé ẹ kàn fẹ́ tú di bàbá Ìjẹ̀ṣà síta ni ẹ fún òfin, nítorí pé kíni? Òfin ò lè attend sọ̀rọ̀ Portable kàn fi ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, gbogbo nǹkan sí nínú ẹ̀wọ̀n, kàn fi yẹn sílẹ̀, torí tí Portable ó fi defend ara rẹ̀ ni pé òun wò pé 7 months ago ó lẹ́ni kúrò, and at the end of the day ó bímọ. How come? A dẹ̀ rí pé premature kọ́ ló bí. We need to question our judiciary system. We need to question our prison centers, correctional centers. We need to question them. So wọn ní lè arrest Portable. Tó bá yẹ pé ẹ̀ ń wò pé sàn máa arrest Portable àbọ̀n lè arrest Portable, níwọ̀n bá eléyìí tèmi mọ̀ o, tí mo dẹ̀ lè sọ nípa kinní yẹn o, wọ́n máa fi gbogbo ẹ̀ ṣe ẹja máa fi ti tami dànù, gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe analyse case wọn yẹn ẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bọ́n ṣe analyse ẹ̀ síwájú yẹn, nǹkan máa fi case yẹn sí nìyẹn. Number one, Bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kí mi kọ́kọ́ kí n kú oríire. Congratulations, àpò ewu wọn AI everybody kọ́kọ́ pè é, ẹ ti understand? But nígbà tí kíní yẹn wá jáde dáadáa, tí mo lọ confirm lórí page yín, mo wá ṣẹ̀ṣẹ̀ wá rí i pé tóòtọ́ tóòtọ́ o, Bàbá Ìjẹ̀ṣà ti welcome newborn baby. Dóò mo gbé nígbà yẹn dáadáa, November náà ni, November yẹn mọ́ December náà dẹ̀ ban previous account mi. So mo tiẹ̀ sọ̀rọ̀ dáadáa nígbà yẹn nígbà tẹ̀ jáde. So lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ kí n kú oríire, ẹ kú oríire ọmọ tuntun. Ọlọ́run ó wò, Ọlọ́run ó dá sí, ọmọ yìí ni ó jẹ́ ẹ, kò ní jábí kú lágbára Ọlọ́run, yóò dàgbà, yóò dògbò, kò dẹ̀ ní sẹ́wọ̀n lágbára Ọlọ́run. Kò ní lẹ̀ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí ẹ̀ tí ó fi lọ sẹ́wọ̀n, Ọlọ́run ò ní gbé bá yín, Ọlọ́run ò ní gbé bọ́mọ yẹn ẹ̀, torí ẹ̀wọ̀n kò jọ ilé o. Ṣùgbọ́n ẹ ti ń change system yẹn fún wa báyìí, ẹ ti ń change mentality yẹn fún ọ̀pọ̀lọpọ̀ báyìí. Nigerian judiciary, Nigerian prison centers, what is really going on? Because we don't really understand again. Tó bá fi lè di pé nǹkan báyìí bá fi ń ṣẹlẹ̀, questions tó máa kọ́kọ́ máa wá sí mind wa ni pé Nigerian is gone, and àdúrà ló ń kálukú ń gbà báyìí. Ok, kó má jẹ́ nítorí ti Bàbá Ìjẹ̀ṣà, because mo mọ̀ pé you have a lot of fans, kó má jẹ́ nítorí ti Bàbá Ìjẹ̀ṣà gan la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. Ẹ jẹ́ á sọ pé generally prison, ẹni tí òun àtẹ̀yàn jà, Ó fọ́ ìyẹn lójú, bóyá kà wickedness, ó kàn assault ẹnìkan, ó fọ́ ìyẹn lójú, ó nà, ó ṣe báṣabàṣa, tó jẹ́ pé bóyá ó kàn yẹn lẹ́sẹ̀ tí yẹn damage, bóyá kò padà kú. Wọ́n wá gé lẹ́sẹ̀ tó jẹ́ pé kò jẹ́rọ ayé, kò jẹ́ òun gan, ó wà disabled. Wọ́n wá gbé case yẹn lọ sí court. At the end of the day, court wá dájọ́. Wọ́n wá sọ pé à kán lọ fi sínú àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n kó lè bá a suffer as in for that punishment of what he did or she did. Kó wá dé ẹ̀wọ̀n tí táwọn táwa rò pé bóyá ó lọ, ó wá jẹ́ pé inú apartment kan ló wà tó ti ń jayé, tó ti ń dó ọmọ, tó ti ń gbé ọmọ, tó ti ń nà, tó ti ń ṣe bó ṣe wù ú. Ẹ dákun, kí wá nìtumọ̀ systems? Ìyẹn mi pé Nigeria is gone. This is not because anybody hates Baba Ìjẹ̀ṣà or say Baba Ìjẹ̀ṣà ò ní live life ẹ̀ ni. The fact nínú gbogbo evidences tó ń jáde, nínú gbogbo ọ̀rọ̀ everybody, in fact including àwọn bloggers tó jáde láti máa support Baba Ìjẹ̀ṣà, the fact remains pé inú ẹ̀wọ̀n, ìgbà tí Baba Ìjẹ̀ṣà serve terms ẹ̀ lọ́wọ́, ó ní wọ́n lọ ní doggy nínú prison. The fact ni pé ìyẹn ti wà established wípé premature kọ́ lọmọ tí Bàbá Ìjẹ̀ṣà bí o. Ọmọ tí Bàbá Ìjẹ̀ṣà bí, ó dúró kánpé, but the fact remains pé inú ẹ̀wọ̀n ni Bàbá Ìjẹ̀ṣà ń serve terms ẹ̀ lọ́wọ́ nígbà tí tóun àti sí Olùmí tán fi bẹ̀rẹ̀ sí ní gba doggy fúnra, tán fi lọ bẹ̀rẹ̀ sí ní fúnra wọn ní doggy. So the àti establish fact yẹn náà, including kí lorúkọ ìyá mi, Lizzy Anjorin. Nígbà tí Lizzy jáde, àwọn náà ṣàlàyé, wọ́n support sí Olùmí, wọ́n support Bàbá Ìjẹ̀ṣà. Pọ̀ nínú support yẹn náà, a sì tún establish ẹ̀ nínú ọ̀rọ̀ wọn náà pé inú ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ń serve terms ẹ̀ lọ́wọ́ nígbà tí sí Olùmí ló ń gba doggy nínú ẹ̀wọ̀n. Ẹ ti understand? Point tèmi wá ni pé n tí irú nǹkan báyẹn bá fi lè ń ṣẹlẹ̀ nínú system wa, either prison, our prison systems, ìyẹn mi pé Nigeria is gone. There is no justice in this country any longer, anymore. Kò sí justice kankan mọ́. Pàmí ò dáràn, má jẹ́ kí anybody ó pa ẹ́ o. I'm telling you the fact. Ọ̀pọ̀lọpọ̀ àwọn títàn as in n tó ń ká èmi lára, it's not about Baba Ìjẹ̀ṣà now o, it's about what really happened, because it has been established pé Baba Ìjẹ̀ṣà ń dóbò lẹ́wọ̀n. Ẹ tí understand? A mọ̀ pé VIP treatment wà nínú ẹ̀wọ̀n. Wọ́n bá rí i pé eléyìí VIP ni, very important person ni, a kò ń sẹ́ni tẹ́lẹ̀ mọ́ treat anyhow. Ṣùgbọ́n àwa ò mọ̀ pé ó tún lè go to that extent. Nígbà tí Bobrisky, ẹ rántí issue Bobrisky gbà yẹn, mo tiẹ̀ inú mi dùn pé Bukky Jesse àwọn náà mention ẹ̀, wọ́n mẹ́nu bà. Bobrisky sọ̀rọ̀ yẹn pé inú apartment òun lòún wà, nítorí pé kí ni, òun ní bàbá àsàlẹ̀ kan eléyìí tó jẹ́ prison ọ̀gá àwọn prison warders. Ẹ ti understand? Tó tiẹ̀ mú Very Dark Man jáde, tó bẹ̀rẹ̀ sí ní ẹ rántí gbogbo scenario yẹn, ẹ má jẹ́ kí n tó padà lọ síbẹ̀. Ṣùgbọ́n àwọn ò mọ̀ pé kinní yẹn lè go to that extent láti make sure pé o tún níyàwó, ìyàwó ẹ̀ tún wá. Àìmọyémọyé ìgbà tí arábìnrin yẹn máa sùn ti Bàbá Ìjẹ̀ṣà. Tó bá explain Nàìjíríà fún ẹ, wọ́n mọ̀ explain, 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 kò dẹ̀ ní yé ẹ. It's not about hating Baba Ìjẹ̀ṣà now, it's about challenging our judiciary, our prison centers, our judgment in Nigeria. What is really going on? Àìmọyémọyé àwọn tó ti pa sára, tó ti pa lápasáyé nínú country yìí, táwọn èèyàn dẹ̀ gbé case yẹn, àwọn náwó wọn nara. Ẹni tó tún pa èèyàn rẹ̀ lápasáyé ni o, yóò náwó, yóò nara, yóò náwó, yóò nara, yóò gba lọ́ọ̀yà, yóò sọ pé kíní kan, mo gbọ́dọ̀ rẹ́yìn case yìí ni. At the end of the day, kéèyàn wá rẹ́yìn case yẹn tán, kẹ́nìyàn wá bọ́ọ̀dì sí ẹ̀wọ̀n, kẹ́yìn wá rò pé ó ti wà lẹ́wọ̀n, kẹ́nìyàn ó dẹ̀ wà nínú apartment kan tó tún gbọ́ ọmọ jayé. Mo fẹ́ jẹ́ ká reason pé èmi, as in, I'm in that position, tẹ́nìkan cheat ń sìn, wọ́n á náwó náírà pé I need to sit to the end of this case. At the end of the day, mo fẹ́ ká mọ̀ fira wá sínú position yẹn ni o. It's not about Baba Ìjẹ̀ṣà now, it's about our system in the country. Nigeria is gone. Kó wá jẹ́ pé ìgbà tó wá náwó, tó nára, tó gba lọ́ọ̀yà, tó gba everything, councillors tí gbogbo wọn ṣe, tó ń lọ sẹ́wọ̀n, tó ń lọ sí court, tó ń lọ sí court constantly láti make sure pé orí justice. At the end of the day, wọ́n wá sọ pé orí justice, wọ́n wá dẹ́nìyẹn lọ sẹ́wọ̀n. Imagine pé ìwọ wa ni o sì wá ń ta, inú ẹ̀ wá ń dùn níta pé, "Ah no, ah, mo rí justice." Whereas ẹni tó sọ pé orí justice lé lórí, inú apartment kan ló ń wà ní tiẹ̀ o. Kódà ìyàwó ẹ̀ ó tún wá sùn sọ́dọ̀ rẹ̀ anyhow, because how sure are we that this woman doesn't sleep with Baba Ìjẹ̀ṣà overnight? Wàhálà máa dé sí country yìí. Àbí ẹ get tí mò ń sọ ni? Ah, it is well. N tẹ́yìn bá rò nípa gbogbo scenario yẹn, mo ti sọ, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. N tẹ́mi kàn máa sọ ni pé ẹ jẹ́ kí n advice gbogbo wa pátá.
Avoid problem with all means. Avoid problem with all means. Ẹni tó bá fẹ́ bá ní problem, tó bá tiẹ̀ wá lówó, tó tún lè lówó láti ti jayé, pàmí ò dáràn ní country yìí, kò sí ọ̀ràn kankan mọ́ o. You can just try your possible best. At the end of the day, ẹnìyẹn wọ́n lè padà mú kúrò ńlẹ̀, kẹ́ ẹ rí justice kan lè padà mú ẹnìyẹn kúrò ńlẹ̀. Ṣùgbọ́n after tán bá mú ẹnìyẹn kúrò ńlẹ̀, ń bo lẹ́nìyẹn wà? Though ó lè mọ miss àwọn èèyàn rẹ̀, kò tí ẹ lè miss àwọn èèyàn rẹ̀. Ẹni tó bá fẹ́ bí ẹni pé èèyàn relocate from one place to another ni. What is really going on with our system in the country? What is really going on? We need to challenge the system. This system, if truly, kò tí ẹ ṣe if truly, it has been established. Oṣù keje lélẹ́yìí, November to December, that is one month. Láti November yẹn dé December, one month. January, February, March, April, May, June, oṣù 7 nu. It has really been established that pé inú ẹ̀wọ̀n ní CEO Olùmí ti gba doggy tó fi bí ọmọ yẹn. It has really been established. It's not about pé yẹn kìíní kan. It has really been established. In fact, Bukky Jesse gan, the way tán ti ń sọ, à ń sọ bí ẹni pé Bàbá Ìjẹ̀ṣà ó confide àwọn láti defend àwọn. Ẹ ti understand, bloggers tán mọ̀ pé àwọn èèyàn tó lè máa gbé ọ̀rọ̀ wọn nìyẹn. So it has really been established pé inú ẹ̀wọ̀n náà ti bára wọn sùn yẹn. Ṣùgbọ́n how come? The question ni pé ṣé ẹ̀ẹ̀kan ni àbẹ́ẹ̀ méjì? Automatically the system is gone. I will only advise everyone, we are very careful, stay away from troubles, stay away from problem. Bí Very Dark Man ṣe pariwo tó pariwo lọ́tún, pariwo lósì, at the end of the day, it's fine wípé ó sọ pé à kò ní ẹnìkan, ọ̀gá kan, prison controller tó di wàhálà ìyẹn ti Bobrisky. But at the same time, kí ló tún ṣẹlẹ̀ ní country yìí? Pa mí ò dáràn, má jẹ́ kán pa ẹ́ o. Tó bá rí wàhálà wájú báyìí, tètè yàgbọ́ ọ̀nà míì, most especially tẹ́nìyẹn bá tó jẹ́ nìkan tó tún lóko, tó tún lówó lọ́wọ́, tó rówó sáyé. Kò sí warder tán lè gbé 2 million, 3 million fún pé ó yá, ẹ fún ọ̀gá warder, ọ̀gá ẹni tó wà ní charge bí báyìí dà, ẹ tẹ 3 million. Àwọn kan dẹ̀ lélẹ́yìn wọn tẹ 3 million yẹn tán ní mọ̀ pé nǹkan kan kúrò ní account wọn. So kò sí warder tán lè sọ ẹ tẹ 5 million fọ́gà wọn bí báyìí, bí ọba náà sì máa ṣe ọ́n bẹ́ẹ̀ o. Kódà apartment tí wọ́n sọ pé lágbájá yìí gan wà gan, kò ń sọ apartment pé ẹ jáde, ẹ lọ mọ́ ṣe kinní kan, tí everything ti máa wà ń bẹ̀, tó máa wà intact, tí ó jáde, tí ó freshen up, tí ó tán, ó ní water heater, tí ó tún tẹ water heater báyìí pé omi gbóná mo fẹ́ lò, omi tútù ni mo fẹ́ lò. Ah! Kán wá rape ọmọ kékeré kan, kẹ́ ẹ wá ń takú pé, "Oh, you need to see it through. I need to get justice." Ha! Gbogbo ìwà àbàjẹ́ tó wá ń ṣẹlẹ̀, ẹni tí ò wá ní nǹkan kan nìyà ń jẹ. Lówó, advice mi tí màá tún sọ fún ẹ nìyẹn. Lówó, have this money o. Mi sọ pé kó lọ involve ara ẹ nínú ritual o. Tó bá involve ara ẹ nínú ritual, tó kú láàrin ọdún kejì, problem ti wà àtàwọn family ẹ nìyẹn. Ìwọ lè sún máa lé kiri, kò sáà dí mi mọ̀ ẹ̀ bó o sì náwó fáwọ̀ àwọ̀ gbà. Ìwọ ni ìwọ lè sún dámọ̀ ló recognize. Ṣùgbọ́n màá sọ fún ẹ pé tó bá rí any legal way, tó bá rí any way yàtọ̀ sí pé kó lọ mọ́ ṣe ritual, kó lọ lò yàn, kó lọ fi èèyàn ṣògùn owó, yàtọ̀ sí kó lò yẹn, any means tó bá ní láti ní owó lọ́wọ́, have this money. It's very very important o. Owó, it's very very important o. Ó ní o kì í jẹ́ kán rẹ̀yàn jẹ o. Òun dẹ̀ ni kò kì í fìyàn jẹ àjẹyàn gbé. Tó bá lówó, àwọn tí ò lówó lọ́wọ́ ló fi ń work fún ní country. Ojú òní tiwa. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ntẹ́yìn bá rò nípa gbogbo scenario yìí, ẹ bá mi drop ẹ sí comment section. Thank you very much. I love you. Congratulations o, Bàbá Ìjẹ̀ṣà, once again. Ọlọ́run bá yín wo ọmọ náà, ọmọ náà ò ní sẹ́wọ̀n, yóò dẹ̀ jù lórí rí ọmọ. Ẹ ṣé gan ni. Ẹ bá mi gbàdúrà fún ọmọ Bàbá Ìjẹ̀ṣà. Thank you. I love you guys.